Lè yọwọ́ ààfin Ìsẹ́yìn bíi ti wùlé ọmọ tọ́lá wò ní sàbùsì ní tí mi bá lè gbà lẹ́dẹ èyí gbọ́dọ̀ gbà nìsa, torí pé Ọlọ́run fún yín ní ìwọ ọdín, ó sì ní ká fún yín ní ọwọ́ ọwọ́ yín. Tábà rẹ nìkan tí ó fẹ́ fún yín lọ́wọ́, àwọ̀ sọ ìdí tó fi yẹ kó fún yín ní ọ̀wọ̀, à ń sọ fún un. Ṣùgbọ́n tí a fẹ́ lọ́dọ̀ yín náà ni pé ẹ̀yin bàbá wa, Ọlọ́run jẹ́ kẹ́mi yín ó gùn, Ọlọ́run sì fún yín lálàáfíà lọ́jọ́ alẹ́. Ẹ bá wa ní ìfọwọ́sowọ́pọ̀ lórí ọ̀rọ̀ yìí, kọ́lọ́run bá wa yanjú ẹ̀, kọ́ má bàa bú Ìsìláàmù lọ́sùn, toró ti fẹ́ máa bú wa. Ìpamọ́ abẹ́lẹ̀ tá à ń ṣe ó jẹ́ kó fẹ́ bú wa lọ́sùn pẹ̀lú bí àáfàá ṣe gbé sí ayé. Wọ́n wá ń pè wá all over the world. Ah, kí lẹ̀ ń ṣe? Ẹ ìdákẹ́ báyìí, ọ̀rọ̀ ṣe wá rí báyìí, tẹ́ ẹ dákẹ́. Ọ̀rọ̀ yẹn wá bà wá nínú jẹ́ gan. Ibi tó wá dé dúró yìí, àwa tá a jọ mọ yín tẹ́ ẹ bí, tẹ́ ẹ sì dá àwa sójú ọ̀nà ẹ̀sìn, tẹ́ ẹ ní ká lọ ké, tẹ́ ẹ sì sọ pé ó yé wa, a fẹ́ tẹ́wọ́ gba ọ̀rọ̀ yẹn, a fẹ́ ṣiṣẹ́ lórí ẹ̀, a fẹ́ ṣe àtúnṣe kọ́lọ́hún fi bá wa mú àlàáfíà wá sínú Islam ní ìlú Ìníṣà. Nǹkan tá a wá sínú kábíyèsí.
Ẹ kú iṣẹ́ Olúwa, ẹ jókòó. Àdúrà yóò gbà ọ́. Olúwa ràn gbogbo wa lọ́wọ́. Àwọn ìjòyè mi, àwọn àgbàgbé, àwọn méjì ló wà nínú wọn. Muslim dẹ̀ làwọn méjì. Àwọn bádégbé wa ni. Àwọn aṣáájú ọmọ ìlú yìí, olórí Home Affairs Committee. Bí ìyàwó tí wọ́n pè, bí ṣe dé tó jábọ̀ fún mi, àwọn abádégbé, wọ́n wá ní kókó má lè mọ̀ ní tó ṣe. Ẹ kú lè wá láyọ̀ tẹ gbéra tẹ wá bí tẹ débi láyọ̀, láyọ̀ náà lẹ padà sí ilé. Ètò ẹ bá wá ọ̀rọ̀ àlàáfíà ni. Ìgbésẹ̀ tẹ sì gbé, ìgbésẹ̀ tó dáa ni. Àwọn tó kọ́ wá bíi àlá nígbà tó kọ́ Aláàjì láti Ìlọrin.
Lágbàjì.
Àwọn náà ń bọ̀.
Àwọn náà ń bọ̀, àwọn náà bá wa níbí.
Wọ́n bá wa níbí.
Ìgbésẹ̀ tí wọ́n gbé, ó fẹ́ wọ́ díẹ̀. Wọ́n ti pinnu tí wọ́n ṣe láì tí gbẹ́jọ́.
Láì.
Láì tí gbọ́ ẹjọ́.
Láì tí gbọ́ ẹjọ́ pé wọ́n pinnu nǹkan tí wọ́n fẹ́ ṣe pé táwọn sáfẹ́ ní ìdájọ́ pé táwọn pé tí a bá wá sọ́dọ̀ àwọn ọ̀nà.
Tí a bá wá sọ́dọ̀ mi nù pé kálá àwọn kírun jùmọ̀ báwọn ṣe máa ṣe nù, àwọn sì bọ̀ wá. Kò sẹ́ni tó lè dí àwọn lọ́wọ́. Ká sọ̀rọ̀ ẹnu bí tó ti wọ́ díẹ̀ lánàá. Mo sọ̀rọ̀ tó ṣàlùyé padà kankan. Àti mi wá ń dá lóhùn. Mo jẹ́ kí wọ́n mọ̀ pé kì í ṣèlú mo ti mọ́ṣáláṣí. Kóòtù ló ti mọ́ṣáláṣí. Tí kóòtù bá sì tì, kéèyàn tó lè ṣe, yóò ní ìgbésẹ̀ tó lè. Mo jẹ́ kí wọ́n mọ̀ pé àwọn League of Imams Ọ̀ṣun State, wọ́n mọ̀ tí wọ́n ti ṣẹlẹ̀ yìí.
Bẹ́ẹ̀, bàbá náà wí bẹ́ẹ̀.
Wọ́n mọ̀ tí ń ṣẹlẹ̀. Mo rò pé àwọn àti mo wí náà dọ́dọ̀ wọn.
Bẹ́ẹ̀ ni, wọ́n jíṣẹ́ wọn.
Kóòtù ló ti mọ́ṣáláṣí. Wọn ò lágbára àti ṣe. Gómìnà kan ò lágbára àti ṣe. League of Imams náà ò lágbára àti ṣe. Ṣùgbọ́n ọ̀nà agbára wà. Àwọn League of Imams pẹ̀lú gómìnà àbájọ rò ó, wọ́n sì rí àní judiciary. Ìgbà ń bí ọ̀rọ̀ dé ní o. Wọ́n mọ̀ bí wọ́n ṣe kàn sí kóòtù. Kóòtù sì gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Ní kábínẹ̀tì mi, àwọn afọbajẹ, Mùsùlùmí wà nínú wọn, Christian wà nínú wọn.
Nígbà tí wàhálà yìí ó bẹ̀rẹ̀ gan-an, tani lè má mú wa yẹn Chivesa.
Tó jẹ́ ìmáàmù àbí?
Iná Chivesa.
Ẹ bẹ́ẹ̀ ni, Chivesa Àrèwè.
Àrèwè. Muslim ni Alhaji lọ. Bálòdé ní gbàkejì ẹ̀, òun ló jẹ́ Christian. Ẹni ó tẹ̀lé àti Bálòdé Muslim àbí?
Bẹ́ẹ̀.
Wọ́n sá fẹ́ jẹ́ bí half half. Gbogbo wa lájọ rò ó. A sì gbé ìgbésẹ̀ tó yẹ ká gbé. Kò sí tí mo dájú. Àwọn náà wà nílẹ̀ kan lè olóyè igbákẹta Ìgbàlódé kọ́ bá wọn. Ẹni tó jókòó ìjagun.
Ọ̀tún Bálòdé.
Ọ̀tún Bálòdé. Jagun ìsàlẹ̀. Àjọ jókòó, ẹ lọ jókòó.
Wọ́n rà ń pa nǹkan àwọn kọ́fà.
Ẹjọ́ wa, ẹjọ́ wa, ẹjọ́ wa.
Martin, ẹ bá wá gbà fún wa.
Bàbá ní ìjókòó.
A sì lọ àjọ rò sí wa, àjọ rò sí ẹ̀yìn tó kì í sí ọ̀la. Kò sí tèmi nínú ọ̀rọ̀ yìí. Ìdí ìṣe tèmi wọn fẹ́ dìde mi lọ́rùn. Ìgbàgbọ́ yìí Christian, Joseph ní ìsàmì. Ó sì mọ ṣọ́ra ní àwọn ìlú àwọn tó jẹ́ Aláàjì, àwọn afọbajẹ, ajá Aláàjì kan jẹ́ mùsùlùmí. Gbogbo wa àtijọ́ tó jẹ́ Christian àjọ wò, a sì bá wọn sọ̀rọ̀. Ṣùgbọ́n àwọn kan wà minority inú àwọn mùsùlùmí wọ́n rò pé dandan tí wọ́n ló gbọ́dọ̀ ṣe. Gbára tí mo jọba ní May 1978 mo jọba.
78.
1978. Ìṣòro tí mo kọ́ jogún ní ọ̀rọ̀ Islam. Ìgbà yẹn ẹja tó kàn mí ẹja gbé síwájú mi ọ̀rọ̀ rẹ̀ lèmọ́mù. Bàbá lèmọ́mù ò tí kú kò tẹ̀ dárẹ̀. Ṣùgbọ́n wọ́n ti ń dùn lẹ̀. Bàbá tó sì wà lórí lèmọ́mù, wọ́n dàgbà wọn lọ́jọ́ orí, wọn ò darúgbó ju bó ṣe yẹ lọ. Ọlọ́run sì nìkan níwọ̀n. Àtàwọn àfáàfáà mi ságbègbè ọ̀rọ̀ yìí báyìí tí máa ń ṣe máa ń bà mí lẹ́rù. Ìṣòro tí mo kọ́ mọ̀ pé mo ní láyé mi ọ̀rọ̀ Islam. Mo sì fi àdúrà sí ẹ ti wádìí ìmọ̀ràn láti fún mi mọ̀ràn. Èyí tí Quran wí ni tí Quran wí ni. Ó kó àwọn onímọ̀ lọ́sùn, Ọ̀yọ́ State, Kwara tó jẹ́ apá kan Kogi, apá kan Ondo State. Wọ́n sì jẹ́ kí n mọ̀ pé àwọn afá tí wọ́n máa ń pè wọ́n wò kọ́mítì àwọn afá nílùú.
Àwọn láti bí ní àwọn mọ́mù rántí.
Lẹ́yìn wọn ọba ló
Wọ́n yẹ kọ́mẹ́ntì báwọn ìlú mi.
Báwọn èèyàn gbọ́ ilé gbogbo àgbáyé báyìí. Bàbá mi, Ọlọ́run jẹ́ mi yóò gùn o. Ṣe rí àtúnṣe yìí tẹ̀sí, Ọlọ́run jẹ́ mi yóò gùn bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ wípé ní tí ò ṣe tí wọ́n fẹ́ máa gbélé lórí. Gbogbo ayé gbà wípé bàbá kábíyèsí gangan ni ò jẹ́ kí Islam ó rọrùn ní ìlú yìí. Ẹ rí pé náà lẹ́sìn kílíà yìí, gbogbo ayé ní ń wò yìí báyìí. Ọlọ́run jẹ́ Kẹ́mi yóò gùn.
Wọ́n á fẹ́ kẹ́ bá ní gbóhùn.
Wọ́n fẹ́ kẹ́ ẹ bá gbóhùn kẹ́ ẹ ṣàlàyé fún gbogbo ayé wípé tọ̀ kò sọ́wọ́ yín bẹ́ẹ̀, torí tí gbogbo mùsùlùmí gbà ní pé torí pé ẹ jẹ́ Kírísítẹ́nì lẹ́ẹ̀fi tí mọ́sáàsì wá pa. Ọlọ́run jẹ́ ẹ̀rẹ́ ìgbẹ́.
Àwọn méjèèjì yìí, afọbajẹ àgbà ni wọ́n wọ̀. Ipò kẹta wọ́n wà Krista Jagun ọmọ Jagun ní ìlú Gbọ́kọ̀, afọbajẹ àwọn méjèèjì. Ààrẹ mùsùlùmí ní ìdọ́gba látẹ̀yìnwá, àwọn ní mo ò ṣọ̀kan látẹ̀yìnwá. Gbogbo ìdàgbàsókè nílùú mùsùlùmí àti kìrìtẹ́nì wọn máa fọwọ́sowọ́pọ̀ ńlẹ̀ tí mo jogún nù kí n tó jọba àti ìgbà mo jọba. Ẹ̀ẹ́dẹ̀ bá kò sí ẹnì kankan nínú àwọn League of Imams Ọ̀ṣun tàbí ti Ọ̀ṣun North East tí wọ́n bá tẹ̀lé wa.
Ní sóònù ìsóònù
Ní sóònù wa Tó dé ìlà tó dé gbàjọ.
Ṣé kí n sọ? Bàbá ìmáàmù àgbà ti ròyìn gbogbo ọ̀rọ̀ fún wa. Wọ́n ti bàbá ìmáàmù sọ̀rọ̀ yín gan, bàbá ìmáàmù àgbà lọ́sùn.
Ọ̀dọ̀ wọn láti Wọ́n lẹ́nu gbé àwọn olóyè dìde wá sọ́dọ̀ àwọn.
Ọ̀dọ̀ wọn là ti ń bọ̀ yìí. Wọ́n lẹ́ tó gbá wọn olóyè dìde wá.
Wọ́n sì bá a sọ̀rọ̀ dáadáa. Bó ṣe ń ṣẹlẹ̀ ní Ìràgbìjí tó ṣẹlẹ̀ ní Òṣogbo, wọ́n ti parí. Fáwọn highlight mùsùlùmí fẹ́ inú wọn tí wọ́n fẹ́ gbé ilé àwọn lórí bí mo sì jẹ́. Wọ́n sì sọ fáwọn èèyàn wa, ọ̀rọ̀ ẹ̀ rí jẹun. Àwọn alátìbí àwọn ló ní oyè, àwọn ìdìbò fọba, àwọn àtọ́ba ọ̀parí. Wọn ò yan oyè fún ẹnì bọ́dì o. Ẹni tí mo dúró tì, tí mo fọwọ́ sí ní táwọn alátìbí yàn fún mi, tí wọ́n sì yàn fún èmi àti àwọn àtọ́ba yìí.
Ok, bàbá bàbá sọ.
Ara mi ò lè pípọ̀ mọ́, ó máa ń.
Bàbá bá wọn rọ, bá wọn rọ.
So mi ìyá lè má mú fún wa.
Bàbá láwọn èèyàn lè má mú fún wọn.
Súnmọ́ bàbá.
Súnmọ́ wọn náà wọ̀.
Àwọn láti bí tẹ́rí.
Wọ́n láwọn ará ti fi tẹ́ wí.
Àwọn ni wọ́n mú lè mọ́mú wa fún.
Àwọn ni wọ́n mú lè má mú wá fún bàbá.
Mo sì rò pé njọ́ tí wọ́n wá.
Wọ́n láwọn sì lérò pé njọ́ tí wọ́n wá ń jọ́ náà.
Wọ́n bá àwọn àfọbàjẹ́ ádá méjì tàbí ẹyọ kan.
Wọ́n ní wọ́n bá àwọn afọbajẹ bíi méjì àbí ẹyọ kan jọ́ náà lọ́hùn.
Lálẹ́jọ́ tí wọ́n mú wa.
Ni wọ́n ní alẹ́ ẹjọ́ tí wọ́n mú wọn wá.
Pé kò sí rògbòdìyàn, ẹ ti yàn án, kò sí wàhálà.
Wọ́n ní pé kò sí rògbòdìyàn, ẹ ti yàn án, kò sí wàhálà.
Mo bá súre fún wọn.
Wọ́n bá ní àwọn súre fún àwọn ẹni náà.
Èyí tí mo sùn ni mo dáná.
Allahu Akbar. Wọ́n ní ìrètí táwọn súnjọ́ náà lọ́hùn ni bàbá wa láwọn ṣe kí ni àwọn dáná lé lórí Ọlọ́run jẹ́ dáná àbá.
Wọ́n dẹ̀ sọ àlàyé fáwọn pé gbogbo ẹgbẹ́ náà pàdé làwọn ti túká.
Wọ́n ní wọ́n sì ṣàlàyé fáwọn níjọ́ náà lọ́hùn pé gbogbo ẹgbẹ́ nínú ìpàdé làwọn ti túká láwọn ará ti bí.
Àwọn tí wọ́n ń ṣe déédéé tí wọ́n function dáadáa.
Wọ́n ní láwọn tí wọ́n ṣe déédéé tí wọ́n function dáadáa.
Wọ́n lọ bí 36.
Wọ́n ní wọ́n lọ bí 36.
Làwọn jókòó.
Làwọn jókòó ńjọ́ náà.
Bí 30 wọn ló wá jọ náà.
Wọ́n ní bí 30 wọn lọ́wọ́ sí bíbá níjọ́ náà lọ́hùn.
Wọ́n sì mú àwọn ìyá tó náà bí 20 lọ́wọ́.
Wọ́n ní wọ́n sì mú àwọn ìyá súnà bí 20 lọ́wọ́.
Ìpanupọ̀ àwọn ni ó.
Ìpanupọ̀ àwọn lélẹ́yìí o táwọn gbé wá síwájú bàbá.
Mo sì ṣàdúrà fún wọn.
Wọ́n láwọn sì ṣàdúrà fún wọn.
Inú mi dẹ́ dùn.
Wọ́n nínú àwọn dùn tọkàntọkàn.
Kò sí rògbòdìyàn.
Wípé kò sí rògbòdìyàn pẹ́ẹ̀pẹ́ẹ̀ bí tí ìwùkọ́ mọ́.
Ó dé ìgbà tí bàbá Alhaji Oyèdòkun kú.
Wọ́n nígbà tí bàbá Alhaji Oyèdòkun kú.
Rògbòdìyàn díẹ̀ wà.
Wọ́n ní rògbòdìyàn díẹ̀ wà.
Ṣùgbọ́n Ọlọ́run bá parí ẹ̀.
Ṣùgbọ́n Ọlọ́run parí rẹ̀, ó pa náà tán pátápátá yányán.
Àwọn highlight, àwọn ọ̀mọ̀wé.
Wọ́n ní àwọn ọ̀mọ̀wé.
Àtàwọn míì tí ò mọ̀wé, tí a lọ́lá, tí a lówó, tí a nípò.
Àti àwọn kọ̀ọ̀kan tí wọ́n ọ̀mọ̀wé tí wọ́n lọ́lá tó sì nípò.
Wọ́n ní dandan kí tí wọ́n ṣẹ.
Wọ́n ní dandan ni kí tí wọ́n ṣẹ.
Nínú bí 40 register mosque.
Wọ́n ní nínú bí 40 register mosque.
Àwọn tí ń ṣe déédéé láwọn àfáà láti bí.
Wọ́n láwọn tí ń ṣe déédéé láwọn àfáà láti bí nínú wọn.
36 wọ́n pera wọn.
Wọ́n ní 36 náà pera wọn.
30 ló sì wá dọ̀ mí lọ́nà.
Wọ́n ní 30 ló sì wádọ̀ àwọn oníjọ́ náà lọ́hùn.
Táwọn sì pàdé táwọn sì ní o.
Wọ́n ní táwọn ń ṣèpàdé táwọn sì ń ṣe rèé.
Wọ́n sì rẹ̀ kí n bá wọn kí n fọwọ́ sí fáwọn.
Wọ́n láwọn sì fẹ́ jẹ́ kí kábíyèsí kó fọwọ́ sí fáwọn.
Mo sì ṣàdúrà fún wọn.
Wọ́n láwọn sì ṣàdúrà fún wọn.
Mi gbọ́ Ohun kankan lórí ẹ̀.
Wọ́n láwọn ò gbóhùn kankan lórí ẹ̀ mọ́ pẹ́ẹ́pẹ́.
Kì í ṣe ẹni tá a yàn yìí o.
Wọ́n lè ṣe táwọn yàn yìí o.
Alhaji Débísí.
Cousin Adébísí.
Wọ́n ní Alhaji wa Débísí Cousin.
Òun ni wọ́n yàn jọ́ náà lọ.
Wọ́n láwọn náà yàn lọ́jọ́ náà lọ́hùn-ún.
Ọ̀mọ̀wé dẹ̀ ni.
Wọ́n lọ́mọ̀wé dẹ̀ ni wọ́n.
Principal tàbí vice principal ní kan máa kí. Ó mọ̀ kí ó dóbi kíní. Kì í ṣe Nàìjíríà ló ti kọ́ kéwú.
Wọ́n ní àmọ́ kí ó débi kíni kékeré ṣe Nàìjíríà gan-an ti kí ó náà.
Ní Saudi ni bí Egypt.
Òun ni náà ìbí of Ìníṣà. Alhaji Cousin Adébísí.
Òun ni náà ìbí gbà náà, òun ni wọ́n yàn.
Wọ́n láwọn ní náà ìbí gbà náà.
Òun ni wọ́n kọ́ takò.
Wọ́n láwọn gangan ní first ẹ̀ tí wọ́n kọ́kọ́ takò gbà náà lọ́hùn.
Mo wá ń rò títí. Eléyìí mà wí, ó máa kéwú, ó ṣe gbogbo ẹ̀. Ó ti gbélé Arab dáadáa. Níbẹ̀ ló ti kàwé, ló ti ka kéwú.
Wọ́n níbẹ̀ náà ti kàwé, náà ti ka kí wọn.
Kí ni wọ́n lè máa takò fún?
Wọ́n ní àwọn wo ọjọ́ náà lọ́hùn pé kí náà lè máa takò wọ́n sí páwọn ọ̀sọ̀rọ̀ ọjọ́ náà.
Nígbà tí mo rí àtakò.
Nígbà táwọn rí àtakò.
Wọ́n ti sọ nǹkan kan fún mi.
Wọ́n ní wọn ò sì sọ nǹkan wá fáwọn.
Wọ́n á rí báwọn ọ̀mọ̀wé ẹgbẹ́ ẹ̀.
Wọ́n láwọn rí páwọn ọ̀mọ̀wé ẹgbẹ́ wọn.
Àwọn ló wà ní àtakò.
Wọ́n láwọn gangan ní first tí wọ́n kọ́ wà ní àtakò.
Ara wa nà kankan tó kàwé bí aláìkàwé bí akàwé báyìí ó wà bẹ́ẹ̀ o.
Wọ́n láwọn kọ̀ọ̀kan náà bí aláìkàwé náà wà nù wọn.
Àwọn aláìkàwé.
Wọ́n láwọn aláìkàwé.
Àwọn fẹ́ jẹ́ pé káwọn jálága.
Wọ́n láwọn fẹ́ jẹ́ káwọn jẹ́ alága.
Àwọn tí wọ́n mọ̀wé tí wọ́n rò pọ̀.
Wọ́n láwọn tí wọ́n mọ̀wé tí wọ́n pọ̀.
Wọ́n náà fẹ́ jẹ́ aláṣẹ.
Àwọn náà fẹ́ jẹ́ alága.
Ṣùgbọ́n gbogbo yìí ò hàn sí mi.
Wọ́n ní ṣùgbọ́n gbogbo eléyìí pátá kò hàn sí àwọn bàbá kábíyèsí ìlú Ìníṣà.
Wọ́n mọ̀ pé àárín àwọn ẹgbẹ́ mùsùlùmí ò dọ́gba.
Wọ́n ní ṣùgbọ́n àwọn mọ̀ pé àárín ẹgbẹ́ àwọn mùsùlùmí kò dọ́gba nílùú Ìníṣà.
Ìtàn sọ pé mi ní dákẹ́ nílẹ̀, irọ́ wọ́n pa wọ́n mi.
Wọ́n ní gbogbo tí wọ́n sọ fáwọn pátápátá, irọ́ náà fi pamọ́ àwọn.
Nígbà tí bàbá Àṣìyànbí kú.
Wọ́n nígbà tí àwọn bàbá wa kan kú.
Àgbà Èsà bí à ń sí èkejì tó wá jẹ ìmọ̀mù yìí o.
Àṣìyànbí àgbà.
Ní wàhálà Islam ti le nílẹ̀.
Wọ́n ní òun ní wàhálà Islam ti le nílẹ̀ Ìníṣà.
Ló dàbí tó ń bí ti ń ṣẹlẹ̀.
Wọ́n ní òun ló dàbí nǹkan tó ń bí ti ṣẹlẹ̀ yìí.
Bàbá Àṣìyànbí.
Bàbá Àṣìyànbí.
Gbogbo ilẹ̀ Yorùbá wọn ti mọ̀.
Wọ́n ní gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire nílẹ̀ Yorùbá náà ti mọ̀ wọ́n.
Tó dé Kwara, tó dé apá kan Kogi kankan.
Wọ́n ní tó fi dé ilẹ̀ Kwara ní apá kan Kogi ní káàárọ̀ òjíire nílẹ̀ Yorùbá.
Ilẹ̀ Tápà wọn bí sí.
Ilẹ̀ Tápà náà bí wọn sí.
Bàbá àti ìyá rẹ̀.
Àti bàbá wọn àti ìyá wọn.
Níbẹ̀ ló ti kọ́ kéwú.
Níbẹ̀ náà ti kọ́ kéwú.
Ó ti dàgbà kí wọ́n tó mú wálé.
Wọ́n náà ti dàgbà dáadáa kí wọ́n tó mú wọn wá sílùú Ìníṣà náà.
Tó máa kéwú gan-an ni.
Wọ́n náà mọ kéwú gidi gan tààrà.
Inú àwọn àfáà lèmámù nílẹ̀ Yorùbá ń gbà yẹn, wọ́n bá ka mẹ́ta lójọ́ kan nù mẹ́ta.
Wọ́n ní kódà nínú àwọn àfáà àgbà àti lèmámù ni nílẹ̀ Yorùbá tí wọ́n bá fi ka ìké ní ìkejì, wọn gbọ́dọ̀ mọ́ ká àwọn kórè ẹlẹ́ẹ̀kẹta.
Ọ̀rọ̀ ọ̀rẹ́ Aláàfin Adéyẹmí the first.
Wọ́n ní ọ̀rẹ́ bàbá wa Aláàfin Adéyẹmí àkọ́kọ́, òun náà ni wọ́n.
Ẹni ọ̀rẹ́ gidi ni wọ́n.
Wọ́n ní ọ̀rẹ́ tímọ́tímọ́ gan.
Níbi tí ó nímọ̀ tó mọ kéwú dé.
Níbi tí wọ́n nímọ̀ tí wọ́n sì mọ kéwú dé.
Àti Aláàfin kejì.
Àti Aláàfin kejì.
So, ó ti fi ìdí Islam múlẹ̀ lẹ̀.
Wọ́n náà ti fi ìdí Islam rinlẹ̀ gangan nílùú Ìníṣà gan.
Ó kọ́kọ́ jẹ́ Islam, Muslim ńlẹ̀ o.
Wọ́n náà gangan ní àkọ́kọ́ ẹni tó, wọ́n ní kì í ṣe àwọn gangan lẹ̀kọ́ àkọ́kọ́ ẹni tó jẹ́ kọ́kọ́ jẹ́ Muslim nílẹ̀ yìí.
Báwo lẹ́ni tó fi ìdí ẹ̀sìn Islam múlẹ̀ ńlẹ̀ àgbàgbègbè yìí?
Wọ́n ní ṣùgbọ́n àwọn gan-an lẹni tó kọ́kọ́ fi gbogbo Islam rinlẹ̀ nílùú Ìníṣà àti gbogbo Ìníṣà, gbogbo àgbègbè nílùú Ìníṣà.
Ìdílé wa ni.
Wọ́n ní ìdílé bàbá wa kábíyèsí ni.
Bàbá yẹn, òun bàbá mi lẹ́gbẹ́, ẹ̀gbọ́n ló jẹ́ fún bàbá mi.
Bàbá wa kábíyèsí ní ẹ̀gbọ́n ní ẹ jẹ́ fún bàbá tó bí àwọn.
Ìdílé Ájì làwa lọ.
Bàbá, ẹ kí ọ̀rọ̀ yẹn. Ẹ kí ọ̀rọ̀ yìí. Ẹ kọ́ ti àwọn yẹn.
Ẹ má gbé yẹn jáde.
Kókó àwọn nǹkan tó ṣẹlẹ̀ níbi ìní ẹ jẹ́ ká sọ fún wọn kí wọ́n mọ̀. Àti bí tọ́rọ̀ dé dúró nísìnyí. Ipa tá a ti kó Lórí ẹ̀.
Ó dẹ̀ yín ni ẹ máa sọ.
Kábíyèsí, ẹ akíyín bàbá, akó ọ̀rọ̀ ẹ̀sìn, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ o, Ọlọ́run jẹ́ amúrídélé. Gbogbo kìràkìtà wà jẹ́ ẹ̀sìn, Ọlọ́run ní ìdálùwà láyà. Ẹ kú àtúnṣe, ẹ kú tọ̀nà. Bí irun báyìí bá pọ̀ nínú Islam tí a sì ń bó tọ́ ṣe ogun tá à ń ṣe gẹ́gẹ́ bí nǹkan tí ẹ wá bá wa sọ lénìí, yóò rọrùn. Ṣùgbọ́n ìfẹ́ inú ńlọ́pọ̀lọpọ̀ ń bá káàkiri, a ti fi ọ̀nà lẹ̀, ọ̀nà mi là ń tọ̀. Kò síbi tí kò ti sí ètò tàbí ìlànà nínú ẹ̀sìn kọ̀ọ̀kan. Nínú Islam, ìlànà wà ń bẹ̀. A ní oyè tí a ń jẹ, oyè mẹ́rin ni wọ́n jẹ: imam, naibi, mufasir àtàjánásì. Bá a ti ń jẹ bíbá yìí nìyẹn. Bí ìmáàmù bá lọ, naibi ó ṣe kínní, yóò gba ipò, yóò bọ́ síbẹ̀. Àwọn tó wà lẹ́yìn náà wọ́n máa sún bí wọ́n ti ń ṣe ní gbogbo ibikíbi náà ládẹ́ ń ṣe ń bíbá yìí. Bàtí bàbá ìmáàmù kú, wọ́n ṣàìsàn díẹ̀, àsìwọ̀n bí wọ́n ṣàìsàn fún bí ọdún bíi 12 náà, ìbí ló kírun fún wa ńlẹ̀ yìí, Alhaji Kọ́símù Adébísí. Gbàtó ti gba nǹkan yìí ni wàhálà ti bẹ̀rẹ̀ nínú Islam, táwọn kan ti ń ṣe wàhálà lábẹ́lẹ̀ nílùú yìí. Wọ́n gbọ́ tako àtàǹsì ń wí, wọ́n ń ṣe, wọn ò nímọ̀ tòró yí ẹ̀sìn jíjẹ gan, àkóbá ló ń pàpà ń jẹ́ ńgbà míì. Tá a bá ní ká máa wo towó, ó ń ṣàkóbá fún ẹ̀sìn. Gbogbo wàhálà tá a ní yìí, ẹni tí ò nímọ̀ tá a fi joyè ń ló dá gbogbo wàhálà wọn lẹ̀, torí àwọn ọ̀rọ̀ tí ò tó nǹkan àwọn ní a fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí. Pàápàá jùlọ ẹni tá a la fi dá síwájú ẹ̀sìn, ọ̀pọ̀lọpọ̀ wàhálà tó ṣẹlẹ̀, èyí tó dá ń bẹ̀ ló pọ̀, torí èyí tí Abdulhakeem imam tí wọ́n wé láwàní, ó jogún gbogbo àwọn wàhálà wọ̀nyí ni, ó jogún ẹ̀ ní látọ̀dọ̀ àwọn aṣíwájú. Wọ́n gbọ́ta ẹ̀kọ́ débi wípé àwọn ò ní jẹ́ kí Alhaji Kọ́símù ó di imam fúndiwo. Àwọn kan kóra wọn jọ, wọ́n láwọn ní board of, àwọn fẹ́ board of trustee nínú Islam fún mọ́sáàsì. Àwọn yẹn làwọn ṣe kí ni, àwọn yẹn làwọn máa yan imam. Níbi tí wàhálà ti bẹ̀rẹ̀ ní àwọn board of trustee, àwọn náà làwọn máa yan imam. Wọ́n yìí sàfà, wọ́n yìí sàfà, wọ́n yìí sàfà. Now ẹlẹ́ẹ̀máa yan nǹkan yìí. Alhaji Kọ́sìm, wọn á béèrè lọ wọn wípé ta ni chairman tí ó jẹ́ chairman board of trustee fún Islam ní Ìníṣà? Ìbéèrè tó béèrè, ibi tó ti dáràn wọn nìyẹn. Wọ́n wá yan ẹnìkan, ẹni tí wọ́n yàn, Chief Esa of Ìníṣà ń gbàyà, Alhaji Usman Areoye, òun ni wọ́n yàn gẹ́gẹ́ bí chairman board of trustee. Alhaji Kọ́sùn láti wá máa béèrè lọ wọn wípé ipò wo ni imam yóò wà nínú ìjókòó yìí? Wọ́n ní member. Ètò tẹ́ ẹ fẹ́ ṣe lórí Islam, imam ó jẹ́ member, ó ní ó sì kó lẹ́yìn. Níbi wàhálà ti dé nìyí, bàbá, èyí tó níbi tí wàhálà ti dé nìyẹn. Ẹnu gbàtà wà involve lórí ọ̀rọ̀ wọn tó ráì bá wọn dá sí gbogbo tí wọ́n ń ṣe, ṣùgbọ́n gbà tí jáde láàrin ara wọn pè wá pé ká wá bá wọn dá sọ̀rọ̀ ló jẹ́ àárí àṣírí wo ló ń bẹ ń bẹ̀. So ibi tí nǹkan ti bẹ̀rẹ̀ ní Alhaji Kọ́sìm tó jẹ́ náà ìbí kò gbà bí ìjókòó yẹn ṣe kí ni bó ṣe túká nìyẹn. Níbi ọ̀tá ti bẹ̀rẹ̀ nìyẹn. Ibẹ̀ láti rí àwọn tí wọ́n pẹ́ kì í sojú ayé àwọn ni ó ti di mọ́ gẹ́gẹ́ bí náà ìbí tó yẹ pé bí ìmáàmù bá lọ, òun ló kù tó máa ṣe kí ni tí yóò bọ́ bẹ̀. Bàbá yẹn sì wà náà tí àlàáfíà ò tó, Alhaji Kọ́sìmì ló ń kírun fún wa, everybody everywhere náà dẹ̀ ti mọ̀. Ṣùgbọ́n ibi tọ́ta ti bẹ̀rẹ̀ nìyí. Àwọn àjà míì náà wà tí ò tó jà tá à ń ti bá wọn parí lábẹ́lẹ̀ before kí títàn tó dé. A ti ń sọ̀pọ̀lọpọ̀ nǹkan, ṣùgbọ́n ibi tí nǹkan ti bẹ̀rẹ̀, gbogbo àwọn tí wọ́n bẹ̀rẹ̀ nǹkan yìí, àwọn tó ti lọ tọ̀ bí bá bí ni àwọn ní òbí ibi tí wọ́n bọ́rọ̀ Islam dé ní sàlẹ̀ ni. Ọlọ́run ní ó ṣèdájọ́ fúnrú àwọn bẹ́ẹ̀, torí wọ́n ń dà wá láàmú, wọ́n sì lólòdò yóò láyà níbi kìnìún. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ nígbà tí bàbá ìmáàmù kú, wọ́n jókòó ní Central Mosque, gbogbo àwọn àfà ni wọ́n kóra wọn jọ. Àwọn míì ti wà ń sin, wọ́n ti bọ́ wẹ́yìn o, ni wọ́n kóra wọn jọ, wọ́n lọ sọ fún ẹni tó tún kàn gẹ́gẹ́ bí ètò tó wà ńlẹ̀ náà, ìbí ló kàn o. Wọ́n sì lọ sílé ẹ̀, wọ́n lọ sọ fún un. Ó tiẹ̀ bat àlàáfíà ò sí dáadáa náà, náà ti ní problem díẹ̀ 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 torí frustration pọ̀. So bá wọn débẹ̀, wọ́n ra ewé ńlá wà gẹ́gẹ́ bí àṣẹ pé ńgbà tó bá táwọn bá ṣe ìkójáde ti oní imam dé, so gbogbo ayé náà ni ó ṣe kí ni ìní ó gbọ́ bí tí wàhálà ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn. Ṣùgbọ́n àti àwọn wá bí ń jọ yẹn, èmi ni mo wà pẹ̀lú bàbá ń bí arọ̀ tí mo dẹ̀ rí títí lọ láàrin wọn ni ló mú mi wá bá bàbá pé ẹ jẹ́ á pe àwọn èèyàn wọn yé o, kí wàhálà tó di pé yóò dé láàrin wọn. Bẹ̀tíjọ́ tí wọ́n sì wá wá bí kódà ọkọ̀ ni wọ́n gbé wọn àti wọn dé about 80 ńlá àwọn Muslim tí wọ́n wọnú ààfin níjọ́ yẹn tí wọ́n wá tán láwọn ti yan nǹkan yìí. Àwọn sì yẹn tó tún jẹ́ bíi Mufasir, àwọn sùn sí náà ìbí ọmọ Abdulhakeem yìí, bàbá imam àtàwọn náà ìbí àti wọn ni wọ́n yàn án gẹ́gẹ́ bíi ajánẹ́ǹsì àgbàfúnlù níṣà tó dẹ̀ ti ń ṣe dáadáa tẹ́lifíbọ̀dù ti mọ̀. Bí wọ́n bá wà lórí mọ́mbàrí, òun ni yóò tú alukurani tí wọ́n bá kà, so gbogbo ayé ti mọ̀ ọ́ níbẹ̀. Àràpọ̀ ọ̀rọ̀ yìí lára àwọn ọ̀tẹ̀ tó ń wà nílẹ̀ díẹ̀díẹ̀díẹ̀, ọmọ yìí lórí mọ́mbàrí mẹ́rin tú ọ̀rọ̀ alukurani lọ́wọ́ fún Alhaji Kosim tó jẹ́ náà ìbí, orí mọ́mbàrí mẹ́rin ni wọ́n ti gbá létí, ó ti ń jìyà fún Islam. Ó tó in fact gbogbo olúwa ọlá àlẹ̀kẹ̀ tí ń bẹ lọ́wọ́ àwa, torí pé níjọ́ mo dá mo fẹ́ má dá ìjà ní láyé, ṣùgbọ́n kí wọ́n yẹ̀yàn jẹ bẹ́ẹ̀ wọ́n ti gbá létí nítorí ta ni? Nítorí Alhaji Kosim. Wọ́n pàpà parí gbogbo nǹkan wọn. Pàtó wá rí báyìí tí gbogbo ẹ̀ ń lọ bí ti ń lọ, tí wọ́n yan àwọn èèyàn wọn, àwọn èèyàn táwọn ń wí náà ni wọ́n tún gbà pé àwọn ò ní jẹ́ kí ìmáàmù Alhaji Kosim kó di ìmáàmù. Orí ẹsẹ̀ wọn tí wọ́n wà látìgbà náà iná wọn sì wà. Ṣé ẹni yẹn ò kò qualify ni àbí báwo? So gbogbo ohun tí wọ́n sáàsì lẹ́tọ̀ ń gbà tó gẹ́gẹ́ bí tí à ń béèrè lọ wọn, kí ló dé tí ó fi di pé ńgbà tí ó ti jẹ́ náà ìbí tó ti kírun for be good 12 years, àrà ṣìṣe rẹ̀ àrí kìíní kan, ṣùgbọ́n nǹkan kan wà ní tóun ní kì í fẹ́ kó o jẹ haram, kí a kówó kan tàbí kó máa ṣe pé àbí owó àbí nǹkan kan bá ń sòkú àti nǹkan àná rí gbowó ń bẹ̀, ó dáràn àwọn kan nítorí àwọn kan wọ̀nyí. Èmi wà nù ẹni tó pé Alhaji Kosim ó fi ọ̀rọ̀ ayé kún tiẹ̀ o, mọ́ wà tó rí jìdí o. Bí wọ́n bá ní wò bá nífẹ̀ẹ́ sí nǹkan báyìí, à ń tí wọn nífẹ̀ẹ́ sí kọ́ lè ba àráyé ṣe o, gbà fún wọn o. Bó bá ti kan pé bóyá wọn lẹ̀rí máa wọn ò gbowó ní àbí ó sì nǹkan kan ní fi wọ́n lẹ̀ ọ̀rọ̀ akúrò mẹ́. Bóyì ṣe ló tó ìdọ́jọ́ kú ẹ̀ nìyẹn. Bálàjì Kosim ṣe lónìí yẹn, ẹni tó bá mọ̀ kò sí dúdú yẹ kẹ̀kan fún Ọlọ́run fún onímọ̀, ó fún gbogbo ẹ̀ ẹ̀ takò ó, ẹni ò ní di mọ́. Ibi tí wàhálà ti ń bẹ̀rẹ̀ bọ̀ náà nìyẹn. A sì parí ẹ̀ títí títí tí etí ń bẹ inú wọn náà ló wà nù wọn, wọn àjẹkọ̀rọ̀ yóò tán, wọn ò jẹ́ ó parí. Tí mo fi ń sọ pé kọ́ ajá náà sì wà Akeem Abdulhakeem tí mo ló inherit wàhálà àwọn ẹni o, kì í ṣe kórìí òun gan ni wàhálà ti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n ní gbogbo àwọn tá à ń wí, nígbà tí Alhaji Kosim náà tí Ọlọ́run tó pè sọ́dọ̀ Mufasiru tá a tún yàn kò tún lọ́dọ̀ kò lóṣù, olúkálùkù ti ní ọgbẹ́ inú tiẹ̀ fún rẹ̀ tó ń dà láàmú, òun náà tún ṣaláìsí.
Àwọn tó bá sì wà ń bẹ̀ náà, gẹ́gẹ́ bí èyí tá a gbọ́ náà ni yóò mọ̀ sí kínní, a máa pè wọ́n síwájú. Gbogbo ètò tá a ṣe nìyẹn. Nígbà tó ìsìn kan nìyí, fúnra àwọn rátìbí náà ní ẹni táwọn ń fẹ́ nìyí. Ẹni tí wọ́n láwọn fẹ́ wá gbélé àwọn lórí kò bá wọn ṣe, kò bá àwọn ṣe, àwọn ò mọ́ nílé. Tó bá fẹ́ bá wọn ṣe, kóun náà ó ṣe kí ni, kó wá join, kó lọ tó. Ṣùgbọ́n àwọn elite wa tí wọ́n wá ń wì tí wọ́n ní à ń sọ ń pa pé àwọn sáfẹ́ di pé àwọn fẹ́ reform, a fẹ́ reform, a fẹ́ reform. Bàbá reform gradually by gradually, kì í ṣe pé ẹ̀ẹ̀kan oṣù náà lèèyàn gbé nǹkan léèyàn lórí. Ẹni táwọn èèyàn ti mọ̀ yín, tí wọ́n sì ní ogun tí ń ṣe fáwọn tóró ti kírun fún wa, tó ti ń kírun fún gbogbo ìlú, ìyẹn ló jẹ́ gbogbo láti bí ó gbà wípé ẹni ni ó ti tẹ́ àwọn lọ́rùn tó ń kí fáwọn. Òtítọ́ kú ti mọ̀ pẹ̀lú àwọn bàbá tó ti lọ, tóró gbéra yílẹ̀ fún àwọn bàbá tó aṣíwájú wọn. Ṣùgbọ́n tí ń ṣe àwọn èèyàn ni wípé gbogbo ọwọ́ àwọn bàbá wọn yẹn àfẹ́ kó tán ní central ńbẹ̀ yẹn. Wọ́n fẹ́ gbogbo ọwọ́ wọn, wọ́n fẹ́ ìrẹsì gbogbo ẹ̀ pátá, wọ́n fẹ́ kó tì ń bẹ̀ mọ́. That's the bitter truth tó wà ń bẹ̀ nìyẹn. Wọ́n á fi ọwọ́ wọn ń bẹ̀ yẹn mọ́, káwọn wá ṣe kíni, káwọn wá ṣẹ̀ tó mú fọ́ọ̀mù ẹ̀. Ní tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ nìyẹn. Àdẹ̀ ṣàbòsí. Àwọn ìmọ̀ọ́mù rátìbí tí wọ́n wá wá bá bàbá, bẹ́ẹ̀ ni bàbá ń sọ pé Christian làwọn o, àwọn ò fẹ́ jẹ́ àtòkò wa balẹ̀ jẹ́. Ṣé ńgbà tá a bá rí 30 èèyàn, tá a rí èèyàn mẹ́fà ń bì kan, ṣé èèyàn mẹ́fà yẹn tán jẹ́ imam ńlá gbé lórí àwọn 30 èèyàn? Bàbá làwọn fẹ́ dàlú máa ara wọn lórí. Wọ́n sì ṣèwádìí káàkiri, kì í ṣe pé a take side. Ní tí wọ́n láwọn ń fẹ́, táwọn ìmáàmù rátìbí láwọn ń fẹ́, ńlá bá wọn fẹ́ o. Kì í ṣe pé a take side pé lágbájá ìwọ la fẹ́ tàbí nǹkan tá a bá fẹ́ ò ṣe gẹ́gẹ́ bí tí wọ́n là kalẹ̀. Ẹni tó bá fẹ́ jẹ́ kóun náà ó ṣe kí ni, kóun náà ó tò. Ẹ ṣàgbélé wọn, ẹgbẹ́ kalẹ̀ ni wọ́n wá sọ̀rọ̀, ẹni wọ́n bá àwọn yẹn sọ̀rọ̀, ẹ ṣe ń tábì fún wọn. Bàbá lọ Saudi, tá a lọ gbá, tá a lọ àwo, a lọ sẹ̀sìn náà ni, ṣùgbọ́n nù màlúù náà ni. Sẹ́ni tá a wá rí kó wá bá wa sọ̀rọ̀, tá a gbọ́rọ̀ wọn, táwọn èèyàn wá tí wọ́n mọ, tí wọ́n mọ̀ yá ọ̀sọ́, tí wọ́n mọ̀ ju ọ̀sọ́ lọ, gbogbo orú ẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn ṣe. Ṣé Ìsìláàmù náà fẹ́ sílẹ̀ lẹ̀ ká máa bú ọba, ká máa bú jòyè lẹ́nu díẹ̀ ní tí wọ́n wá síbí? Ọ̀rọ̀ tí wọ́n gbọ́ lẹ́nu kábíyèsí náà lẹ́yìn náà gbọ́ yìí. Ìwọ àfáà kan dìde mẹ́rin láti ọ̀ ń sọ̀rọ̀ sí kábíyèsí, ọ̀ ń pelé lẹ́bọ no láti wo, ọ̀ ń pelé lẹ́bọ, ọ̀ ń pe ní kíní, ọ̀bẹ̀rẹ̀ sí ńlá lè kábíyèsí. Ṣé bẹ́ẹ̀ ni Islam fi kọ́ wa? Tí wọ́n bá yan ìmáàmù tán, ṣé kábíyèsí ò ní ẹ̀tọ́ lórí ìmáàmù torí jòyè kábíyèsí ní ìmáàmù nínú ìlú? Ṣé kábíyèsí ò lẹ́tọ̀ọ́ láti ṣàdúrà fẹ́ni tí àwọn rátìbí bá mú wá? Àdúrà tí bàbá ṣe náà wọ́n sọ fún yìí. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ n tó ń bẹ láàrin wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ànífẹ́ àníjẹ́ lágbájá ó débẹ̀, àníjẹ́ ó débẹ̀. A ti jókòó ọ̀rọ̀ yìí láì máa yẹ gbà. Bàbá sáma kónkó nígbà ìkọlọ̀ bá fọ̀rún kẹ́ wọn, wọ́n wá sí toró lóòótọ́ ni bàbá invite wọn pé kí wọ́n wá. Nígbà tá a pè bàbá ìmáàmù Òṣogbo, wọ́n wá rán bàbá sáma kónkó wá nínú ọ́fíìsì tá a ti jókòó nìyí. Àwa kálá gbogbo nǹkan ṣe ni wọ́n ní à bọ́rọ̀ bá rí báyìí, ẹ fi síwájú àwọn ọ̀nà tí ọ̀rọ̀ gbà déwájú. Nígbà tá a ti ṣètò lórí ìjọ àti jókòó, ọjọ́ kan wà tá a jókòó láti pẹ̀tù sáwọ̀ àti ẹ̀ tí pé lágbájá ni tàbí tàmàdù ni. Orí ibi tá a ti ń sọ̀rọ̀ yẹn ń bẹ lọ̀kan náà wa ti fẹ́sà inú ọkọ̀ àjíbóso nínú ọ̀tránsìsì àwọn èèyàn tá à ń wí wọ̀nyí, inú bí ibi tó di slum yẹn, ó dẹ̀ kú instantly lórí ọ̀rọ̀ yìí náà ni. Lórí ọ̀rọ̀ yìí òun náà ni pé ká pẹ̀tù sáwọn èèyàn nínú. Kí là ń jà sí? Ìta gbé dání gan àti deviate, àti fàyè bọ̀ àjẹmọ́ àfi kí tí ìbá yìí pé nǹkan kan bá wà tá a kalẹ̀ níbẹ̀, kí ni a fẹ́ gbà ń bẹ̀? Tí ìbá yìí pé nǹkan kan wà lórí pé ká ṣẹ̀sìn, Ká bá àwọn ẹ̀ sọ̀rọ̀ Ọlọ́run. Ọjọ́ yẹn ló kú. Níjọ́ tó kú, jọ́ kẹfà rẹ̀ làwọn kan ti lọ mọ́sáàsì láǹtà ń wì inú wọn lọ ba ogun mọ́sáàsì yẹn jẹ́ níjọ́ kẹfà. Ibi tá a ti wá rò pé àwọn èèyàn wọn ẹsẹ̀ yìí, wọn ẹsẹ̀ yìí Ọlọ́run, wọn ẹsẹ̀ ní Ọlọ́run. Bí wọn bá jẹ́ ní Ọlọ́run gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, kẹ́mẹ́ ẹnìkan ó bọ́ nítorí pé àjókòó ẹ̀sìn Islam kò lè dáa, ó sì kú, ẹ̀sùn gba Central Mosque lọ́lọ́rí bàbẹ̀ jẹ́jọ́ yẹn. So therefore, so àtìgbà yẹn.
Kábíyèsí, àwọn afáwa tí wọ́n wá tẹ́lẹ̀ náà ni o. Àwọn afáwa tí wọ́n wá tí wọ́n ti fídíò yẹn, àwọn náà ni wọ́n ti àjọ ń bá ètò káàkiri látàárọ̀ ni. Ẹnì kan lọ pé wọ́n ń bọ̀ wá. Àwọn náà ni wọ́n dé.
Àtìgbà yẹn nìkan ti bẹ̀rẹ̀ sí í ṣe ló fi pé pẹ̀lú àwọn tí wọ́n wá gọ́ọ̀mẹ̀ntì lọ́dọ̀ wa ń bí, tí wọ́n lo agbára ètí wọ́n kọ́ ọlọ́pàá wá láti wá mọ embarrass àwọn èèyàn. Àwọn yẹn ni wọ́n lo agbára tí wọ́n láwọn síìlì mọ́sáàsì pa iléyà kárọ̀ gbogbo wa ń jọ́nà lọ́hùn. A lè pẹran lè tá a sáré kí ìlú ọmọ dàrú nígbà yẹn. Àwọn òun náà lè dánrú èyí wò láti wá sílé Ọlọ́run. Sáwọn yẹn yìí ságbára náà là ń sìn lò yìí.
Ó kò tètè pé bàbá kábíyèsí ló tì.
Kò sí bàbá ò ṣe tí bàbá ò lè ti wọ́n á ṣe ti ilé Ọlọ́run pa. Bàbá gan lọ́run sì ti pé mọ́sáàsì ò gbọ́dọ̀ jẹ́ sí wọn gbọ́dọ̀ kírun mẹ́. Ìlú tí wọn bá ti ṣàdúrà mọ́, kí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀? À ń ṣe gan tó à ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run láti wá ń bèlè pé kí wọ́n má ṣe kankan bẹ̀. Àwọn èèyàn wa ni wọ́n tí wọ́n wà ní gọ́fúmẹ̀ntì, àwọn èèyàn ní wọ́n lo agbára wọn gbà náà ni wọ́n fi ti mọ́sáàsì bá wọ́n ti la kò sí ọjọ́ ọdún àwẹ̀, kò sí gọ́fúnà ńlé, former governor, ọ̀dọ̀ deputy governor, ọ̀dọ̀ kò sí Oyètọ́lá ńlé, ọ̀dọ̀ deputy governor la lọ́jọ́ yẹn tá a lọ bá pé tí ń lọ tí ń lọ ní báwo náà ṣe lè ti mọ́sáàsì wa kí wọ́n wá bá a sí i. Ó ní ká jẹ́ kí gọ́fúnà òde, àmọ́ gbogbo agbára táwọn náà bá lè ṣe àwọn ò ṣe. Gbogbo ọ̀dọ̀ àwọn commissioners tí wọ́n jẹ́ Muslim, kò síbi tá a tẹ̀sẹ̀ bọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ yẹn ló lead sí court. Àwọn èèyàn wọn náà ní apẹjọ́ náà láti ń bá yí láti gbà yìí gẹ́gẹ́ bí Islam tá a lọ́mọ ìyá ni wá, ọmọ ìyá nù Islam. À ń gbéra wa lọ sílé ẹjọ́, à ń gbéra wa lọ tọlọ́pàá, à ń pè ẹran lẹ́wọ̀n, ẹran nígbà, ẹran láwo nínú Islam. Ẹ dákun, gbogbo àwọn tó jẹ́ Christian náà lóyún náà wọ́n ń gbẹ̀dùn wa. Gbogbo ibi tó yẹ ká dé pátá, gbogbo ẹ̀ ládé. Ṣùgbọ́n agbára tí wọ́n ní nígbà náà ni wọ́n ń lò tó débi tó dé dúró. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́, Ọlọ́run dẹ̀ dúró tì wá. Lágbá Elédùmarè tẹ́yìn náà sì dáwọ́lé ẹ̀ ní kábàámà burú mbẹ̀, àbámọ̀ rẹ̀ lẹ́ẹ̀kọ́ lágbá Elédùmarè. Gbogbo tá a bá wá ṣe nílé ayé, gbogbo wàhálà tá a ṣe àti kìràkìtà tá a ṣe ń di ẹ̀sìn, Ọlọ́run ní ìdálù wa láyà, Ọlọ́run di abami tó lérè. Wọn bá sáré sọ nìyẹn. Olúwa ràn wá lọ́wọ́.
Mo kí bàbá Jagun torí ẹ tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ ìfún wa, ṣùgbọ́n àwọn kankan tí mo fẹ́ ká kíyèsí ṣe rí bàbá kábíyèsí, ẹ ṣé gan pé ẹ ti ẹ̀gbà wá láyè ká dúró láàfin yín tí ẹ̀gbọ́n àwọn jàgídíjàgan tó ń bọ̀, ọlọ́wọ́n bá wa ṣàpọ́nlé yín gan. Ṣe rí pé wọ́n ti mọ́sálásí, wọn ò ti mọ́sálásí o, kò sẹ́ni tó ti mọ́sálásí, ṣùgbọ́n àwọn tí wọ́n ní agbára lánàá ni wọ́n pronounce pé àwọn ti mọ́sálásí. Ọlá báwọn tí wọ́n wá sọ́hun wúwo, àwọn wá rò pé wọ́n ti mọ́sálásí. Tọ́lá dájọ́ tí case yẹn wà lọ́dọ̀ rẹ̀, àwa ti pè é, àti bí léèrè pé ṣé wọ́n ló ti mọ́sálásí oníláyé?
Ṣé kò sí láì?
Kí ló dé?
Ṣé kò sí láì?
Kí ló dé? Ṣé ìdájọ́ òkè lọ agbọ́lá agbẹ́yìn jẹ́ lọ́ọ̀yà ni. So kì í ṣe pé bóyá wọ́n ti mosque bíi ti wulẹ̀ ọmọ. Case tí wọ́n tẹ̀ gbé lọ sí court kì í ṣe case pé wọ́n ń jà sí mọ́sálásí. Ẹni tẹ́ yẹn ní imam ni wọ́n attack lórí impersonation of result.
N ti ń bẹ ń dé bàbá Jagun máa rí mi, n ti ń bẹ ń wájú ilé ẹjọ́ nù. Ṣé wàá ríbi tọ́rọ̀ dé dúró yìí? Ibì kan náà lèèyàn ti bẹ̀rẹ̀. Ẹni tó bá fẹ́ gun sánmà kó tó ṣe bí òwe, tó bá ti lè wọ bàtà báyìí, ó ti kó lẹ́ẹ̀lẹ̀ ń lọ díẹ̀díẹ̀ nù. Ká dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ọmọ yín Alhaji Tọ́yẹ̀rù Àbúragbájá tó ń lo jẹ́ arójútu ọ̀rọ̀ yìí. Ìgbà míì èèyàn ti gbàgbé bọ́yẹ kó wọ́n ṣe nǹkan tí wọ́n máa bá nǹkan míì lọ.
Tó wà ní.
Ọ wà níbí tí wọ́n
Ó dìde kiri.
Tí èèyàn máa bá nǹkan míì lọ, téèyàn ó rò pé kọ̀ọ̀kan yóò mọ́, téèyàn bá wá rẹ́ni tààyàn jí, kéèyàn ò dúpẹ́ fọlọ́run. A ti lọ sọ́dọ̀ bàbá ìmáàmù àgbà fún gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n dẹ̀ ti ṣàlàyé ibi iṣu ti kú, ibi tọ́bẹ̀ ti bẹ́. Wọ́n dẹ̀ bi wá léèrè pé ságbára wa ò gbé. A sì ti sọ fún agbára wa ò gbé. Èyí wù pàdé yòówù tá a bá sì fẹ́ ṣe, a lè ṣe ní mọ́sáàsì Ẹdẹ, a lè ṣe mọ́sáàsì Òṣogbo, mọ́sáàsì ní sànà láti máa ṣe. So definitely a gbọ́dọ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ ìrun kíkí nínú mọ́sálásí yẹn náà. Bàbá sì ti fọwọ́ sí i pé ká bẹ̀rẹ̀ ìrun. Wọ́n dẹ̀ ti kọ lẹ́tà sáwọn ọlọ́pàá. Alhaji Murtala Ayọ̀ká làbẹ́ẹ̀ ọbẹ̀ kó lẹ́tà yẹn dé sí òun lọ́lọ́ tẹ̀ wá. Ṣùgbọ́n gbà tẹ́ ẹ pè mí pé ẹ ti jókòó ti bàbá, ìlànà fi ń rọ̀ṣì bọ̀ pé ká má dá bàbá jókòó. Bí bẹ́ẹ̀ kọ́, àwa pẹ̀lú lẹ́tà yẹn làbájọ débi. Wọ́n dẹ̀ ti foríkorí lójú ẹsẹ̀ ni bàbá ìmáàmù ti pe gbogbo àwọn líìgì tí wọ́n wà zónù bíi ìmáàmù Ọ̀yàn, ìmáàmù Ìlá, ìmáàmù Kírun, gbogbo wọn wọ́n ti pè wọ́n, wọ́n ti bá wọn ṣe conference meeting. Wọ́n ti ní látọ̀la lọ, àwọn zóònù bí náà ni wọ́n padà máa yànyàn tí ó wà máa kí jùmátì fún wọn. Wọ́n ti yan ẹnìkan tí ó kírun fún wọn lọ́la nílà ní ìrájú ìbò ní Ọ̀yàn. Látọ̀yàn lẹ́ni yẹn ó ti wá tí ó ti wá kírun fún wọn. Wọ́n lè sọ pé káwa náà yan èèyàn pẹ̀lú rẹ̀ kí wọ́n dúró tì. Bá a ṣe wá máa rotate ẹ̀ nìyẹn títí tí a fi yanjú ẹ̀, yóò sì yanjú insha Allah. So ibi tí a jọ fẹnu kò sí òun nìyẹn. Làwa ní kó tó di pé a gba mọ́sálásí lọ, a lọ máa sàwọn tó bá yẹ ká ṣe ń bẹ̀ kí wọ́n fi mọ̀ pé wọ́n kírun ń bẹ̀ lọ́la. Ká kọ́kọ́ déwájú ẹ̀yin bàbá kábíyèsí ká ṣàlàyé bó sọ. A dúpẹ́ pé ẹ gbà wá tọwọ́ tẹsẹ̀, ẹ dẹ̀ gbà wá ní ti dáadáa. Kí Islam ọmọ ní problem náà ni, tàbí kí n pé kí mùsùlùmí ọmọ ní problem, ló Islam ò lè ní problem. Yuriduna liyutfi'u nura Allahi bi afwahihim wallahu mutimmu nurihi walau karihal kafirun. Ìfọkànbalẹ̀ kẹ́ tí mo kọ́ fẹ́ fún yín bàbá wa Jagun ni pé lánàá àìsàlábòsí àwọn tó bí wa àbábòsí lọ́wọ́ wọn. Àyà tí mo kà lẹ́ẹ̀kan, àwọn àfáwà ní ẹ́dẹ́ ìntọ́ ìfàtàní minal mu'minina ìkìtàtàlú fásìlìhù baynihima wà ń bagati ahaduhuma ala al-ukhra faqatilu alladhi tabghi hatta tafiya ila amrillah. Kọ̀ọ̀nùnú tí a nìyẹn, ìta àgbédání nìyẹn. Tá a bá sọ̀rọ̀ fún yẹn tí ó bá gbọ́, tó bá ní tinú òun lòun ó ṣe, gbogbo wọn wà á wà dojú ogun kọ́. Tó bá lágbára àti fèsì wa, kó fèsì wa òun kalẹ̀. Ẹ tó bá lágbára àti ti jẹ̀mọ́ dànù, kó wá tì wá dànù náà kárí. Àwa fẹ́ kí àlàáfíà lórí ẹ̀sìn kó jọba nínú ìlú Ìníṣà, torí pé n tá a gbọ́ lẹ́nu bàbá ó yàtọ̀ sí n tá à ń gbọ́n ta. N tá à ń gbọ́n ta nígbà kò lè dé wọn sì ebi kì í ṣe mùsùlùmí. Ṣé wọ́n lè ti ṣọ́ọ̀ṣì bá kínú rẹ̀ ó dùn? Ṣé wọ́n lè ti ilé òòṣà kínú rẹ̀ ó dùn? Ó ti clear sí pẹ̀lú tí bàbá sọ nísìn. So gbogbo àwọn láti bí yẹn, a máa bá wọn ṣe meeting. Igun kìíní, a máa bá wọn ṣe meeting. Igun kejì, a máa bá wọn ṣe meeting. Ká tó wá pé gbogbo ìlú, ká tó wá sọ bí tá à ń lọ. Ọlọ́ní èyí èní ọ̀ wàgbó dẹ́kun fún gbogbo tẹ́ǹtì mú mọ́ra látijọ́ yìí. Kò tí ì jáde ta nìyí fi yàn jáde ta ni ò jẹ́ rẹ́ni bá ń fẹ́. Níbo tí wàá jáde ta yìí, gbogbo ayé ọba ń fẹ́, torí Islam kì í ṣe ogún ìlú kan, ogún gbogbo ayé ni. Kó tó wá di tí àwọn àgbà ńlá ayé ọmọ bá wa dá sí, a sọ fún ẹni tó bá yẹ ká sọ fún pé kó sì mẹ̀dọ̀, kó náà sì mẹ̀dọ̀. Ọlọ́run sì lọ àánú wa.
Lẹ́ẹ̀kan tí bàbá ìmáàmù àgbà fún gbogbo Ọ̀ṣun, wọ́n ní ká kí Ọlọ́run jẹ́ kẹ́mi yóò gùn lórí oyè náà. Ó dẹ̀ ní ká kí gbogbo àwọn èèyàn wa ní ẹ̀mí láàfin, torí pé ẹ̀yin náà ní tí ojú fún bàbá. Tá a bá dé fìlà sórí, tó bá jẹ́ kò sójú kò sí tí ń bẹ̀, Bí kòkó lagi ní òrì wọ́n lẹ́yìn tẹ́ ń bẹ láàfin pẹ̀lú bàbá Ọlọ́run ní díẹ̀ ṣiṣẹ́ o. Bàbá máàmù ní lágbára lọ́wọ́ Ọlọ́run. Àwa táwọn yàn wáyìí àti gbogbo bàbá wa alágbàjì tá a jọ wáyìí, tó jẹ́ pé àwọn Ọlọ́run pé wọ́n gbé dáadáa síta, ìtara ẹ̀sìn ni ló ń mú àwọn ẹni pé ńgbà tá à ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan àti sọ̀rọ̀ débẹ̀ pé à ń tí wọ́n ṣe ń dáa, ṣùgbọ́n bó ti jẹ́ àti bó ṣe ní kinní ni ìtara ẹ̀sìn báwọn bọ́lọ̀ ṣe dá wọn, òun ló fà á tó fi dàbẹ́ ni pé gbogbo ayé ń gbọ́. Ẹ̀ sì rí pé ńgbà gbogbo ayé gbọ́ ní ìsìn náà, ó ń lójútù, yóò lójútù lágbára lọ́wọ́ Ọlọ́run. Bàbá ní ká kí o. Gbogbo àwọn oníwàásù ilẹ̀ Yorùbá náà, wọ́n ní ká kí o. Ẹ̀mí yóò gùn o.
Mi ò ní ẹ̀mí ọ̀rọ̀ púpọ̀.
Wọ́n wá sí bàbá. Bàbá láwọn ò lẹ́mìí ọ̀rọ̀ púpọ̀.
Màá sọ díẹ̀.
Bàbá wọn náà wọ́n sọ díẹ̀ fún wa.
Nípa ti ẹjọ́ tó wà ní kóòtù.
Wọ́n ní nípa ti ẹjọ́ tó wà ní kóòtù.
Kò sí wàhálà ńbẹ̀.
Wọ́n ní kò sí wàhálà ń bẹ̀.
Àwọn minority.
Wọ́n ní àwọn minority.
Àwọn bíi mẹ́fà.
Wọ́n láwọn bíi mẹ́fà.
Wọ́n fẹ́ gbé ìfẹ́ tara wọn ní bí 40 èèyàn lórí.
Wọ́n ní tí wọ́n fẹ́ gbé ìfẹ́ tara wọn lé bí 40 èèyàn lé lórí.
Ìfẹ́ tí wọ́n ní ìjọba báyìí.
Wọ́n ní ìfẹ́ tí wọ́n ní ìjọba báyìí lọ́wọ́lọ́wọ́.
Àwọn ni ò tí ì jẹ́ ká rójú ọ̀rọ̀ yẹn.
Wọ́n ní àwọn ni ò tí ì jẹ́ ká rójú tu ọ̀rọ̀ yìí.
Àwọn ni wọ́n ń lu kóòtù.
Wọ́n láwọn ni wọ́n lu kóòtù.
Wọ́n ń lù ú.
Wọ́n ń lù ú. Wọ́n ń lò ó.
Wọ́n ń lù ú. Tó fi di pé kóòtù di pé ó ti kóòtù.
Wọ́n ní tó fi di pé kóòtù ti mọ́sáàsì.
Mọ́sálásí. Àwọn nígbà ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀.
Wọ́n ní nígbà tí ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀ gan.
Mo gbé ọ̀rọ̀ yìí kúrò lọ́rùn ara mi.
Wọ́n láwọn gbé ọ̀rọ̀ yìí kúrò lọ́rùn ara wọn ní bàbá kábíyèsí.
Mo gbé lọ́rùn sọ́run àwọn League of Imams.
Wọ́n láwọn gbé sí ọ̀rọ̀ League of Imams.
Ẹ̀yin lẹ́ni Quran.
Wọ́n lẹ́yìn lẹ́ni Quran.
Ẹ ti Quran yìí lọ sí.
Wọ́n ní ká fi Quran ní ká fi dájọ́ sí náà.
Inú mi dẹ́ dùn, wọ́n ṣe dáadáa.
Wọ́n nínú àwọn dẹ̀ dùn gan.
Wọ́n wádìí ọ̀rọ̀.
Wọ́n ní wádìí ọ̀rọ̀.
Wọ́n sì rí di ọ̀rọ̀.
Wọ́n sì rí.
Tó yẹ kí wọ́n ṣe, wọ́n ti ṣe.
Wọ́n ní tó yẹ kí wọ́n ṣe, wọ́n ṣe é.
Mi ní sọ púpọ̀ mọ́.
Wọ́n láwọn ò ní sọ púpọ̀ jù.
Enquiry yẹn tó bá fẹ́ jáde, wọ́n ṣe enquiry lóòótọ́ ní ìsìnbí mẹ́ta mẹ́rin.
Wọ́n ní ẹ̀kọ́rì yẹn tó bá fẹ́ jáde, wọ́n ṣe ẹ̀kọ́rì yóò torí sí bíi mẹ́ta sí mẹ́rin.
Tó bá fẹ́ jáde.
Tó bá fẹ́ jáde.
Wọ́n á ní pé kò ní dá wọn láre.
Wọ́n rí pé kò ní dá wàhálà lẹ̀.
Kò ní dá wọn láre.
Kò ní dá wọn láre.
Àwọn minority.
Láwọn minority.
Wọ́n ń gbọ́nà mí yọ.
Tí wọ́n ń gbọ́nà míì yọ.
Èèṣì ẹjọ́ ní akọ́pẹ́ là ń lò lọ́wọ́ báyìí.
Wọ́n ní kì í ṣe ẹjọ́ tí wọ́n kọ́kọ́ pè là ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí.
Àwọn ọlọ́pàá.
Wọ́n láwọn ọlọ́pàá agbófinró.
Commissioner Office lóṣogbo, wọ́n ṣe enquiry.
Wọ́n ní ṣe ẹ̀kọ́rì.
Àwọn League of Imams.
Àwọn League of Imam tọ̀sún.
Wọ́n ṣe enquiry.
Wọ́n ṣe ẹ̀kọ́rì tiwọn náà.
Àwọn tí Ọ̀ṣun náà ti ibi títí dé tó ibi ìlà tó dé ìgbàjọ tó gbogbo ẹ̀. Àwọn náà wọ́n ní sub committee.
Wọ́n láwọn náà ṣe kọ́mítì tiwọn náà.
Wọ́n ti ṣe ìwádìí.
Wọ́n náà ṣèwádìí gan.
Wọ́n sì mọ̀ bọ́rọ̀ sí.
Wọ́n ní àmọ́ bọ́rọ̀ ṣe rí.
Gbogbo ìwádìí wọn.
Gbogbo ìwádìí wọn pátá.
Kò dá àwọn minority láre kankan.
Wọ́n ní kò dá àwọn minority láre kankan pẹ́ẹ́pẹ́.
Àwọn wọn ń gbé ọ̀nà míì jáde.
Wọ́n láwọn náà gbé ọ̀nà míì jáde.
Èyí tí wọ́n ṣe kẹ́yìn tó lágbára.
Wọ́n lè tí wọ́n ṣe kẹ́yìn tó ní agbára.
Professor.
Professor.
University of OAU.
Ní OAU.
Nífẹ̀ẹ́.
Nífẹ̀ẹ́.
Òun ló jẹ́ bí professor Ife University Community, Muslim community.
Wọ́n lóun lọ jẹ́ bí professor fún gbogbo Muslim community.
Chief Imam.
Chief Imam.
Ó ṣe enquiry.
Wọ́n ní ó ṣe àkọ́rí tiwọn náà.
Report rẹ̀ fẹ́ jáde.
Wọ́n ní rìpọ́ọ̀tì tiwọn náà fẹ́ jáde.
Àwọn elite rí i pé kò gbé àwọn.
Wọ́n ní àwọn elite yìí rí pé kò gbé àwọn.
Kóòtù ìjọ wọn lọ kóòtù bóyá wọn bá gbé jáde.
Wọ́n ní ìjọ tí wọ́n lọ kóòtù báyà wọn ò bá gbé jáde.
Ni wọ́n tún pe ẹjọ́ tuntun míì.
Ní wọ́n tún wá ṣẹ̀ṣẹ̀ pé ẹjọ́ míì.
Wọ́n wá rí wọ́n kọ́ tì í lẹ̀.
Wọ́n kọ tàláwọ̀kọ́ yẹn, wọ́n pa tì sẹ́gbẹ̀ẹ́ kan.
Ìlànà lò.
Wọ́n lòun là ń lò di sí báyìí.
Ẹni wọ́n fẹ́ sáàfù òní sáà.
Wọ́n lẹ́nu yẹn wọ́n fẹ́ sáàfù ẹ̀wọ̀n òrí sáàfù.
Wọ́n ti fura.
Wọ́n ti fura.
Ẹ pẹjọ́.
Wọ́n ní kí wọ́n pẹjọ́.
Ẹ tún pé ẹlẹ́ẹ̀ṣẹ̀ máa tún pé tuntun mi.
Wọ́n ní àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ pè wọ́n láwọn ò ṣe mọ́, wọ́n tún àṣẹ pé fresh míì tuntun míì.
Àwọn wọn ń lo agbára wọn.
Wọ́n láwọn náà ń lo páwà wọn.
Kókó tí mo tún fẹ́ sọ ni pé ìtí wọ́n ń rí tí ò dùn mọ́ wọn.
Wọ́n ní bàbá kábíyèsí ní pé kókó táwọn fẹ́ jẹ́ kí wọ́n sọ ni pé nǹkan tí wọ́n rí tí ò dùn mọ́ wọn.
Lèmámù tí a jẹ.
Wọ́n ní ìmáàmù táwọn jẹ nílùú Ìníṣà yìí.
Náà láti fi jẹ tí a fi fún mi tó gbà yìí.
Táwọn láti fi gbé wá fáwọn táwọn gbà á.
Ìlú fẹ́mi lóye ni.
Wọ́n ní ìlú Fẹ́mi lóye ni.
Ìlú fẹ́lẹ̀ gan o.
Wọ́n ní gbogbo òlú pátápátá nílùú Ìníṣà yìí lọ gba tẹni náà.
Bẹ́ẹ̀ pé ẹ ti bùnmi gbọ́ kẹ́tù gbé gbèsè tẹ́ gbé gbèsè bá ní màmá tí bàbá.
Wọ́n ní tó bá gbé bá tó kọ́ sọ fáwọn ni kó tó di pé gbé ìgbésẹ̀ tó bá gbé yìí, àwọn bá tó kọ́ gbà wọ́n nímọ̀ràn kan.
Ó yá kó kágbó máa lọ kí ní mọ́sálásí tó ti fẹ́.
Wọ́n láwọn bá ní bá kó kálukú ọlọ́ máa kírun ní mọ́sálásí tó ti fẹ́.
Kẹ́ wá bójútó bí wọ́n ti pọ̀ sí ní mọ́sálásí kọ̀ọ̀kan.
Kí wọ́n wá mójútó bí wọ́n ṣe pọ̀ sí ní mọ́sálásí kọ̀ọ̀kan.
Àwọn tí ń ṣe ti òkè tẹ ifá fi jẹ́ lè máàmù yìí.
Ọlọ́run tí ń ṣe táwọn kọ́kọ́ fi jẹ ìmáàmù yìí.
Àwọn tí ń ṣe ti àwọn tó takò.
Àti àwọn tó ń ṣe tàwọn tó takò ó.
Ẹ bá mọ̀ mo ló ká tó ṣe léyìn.
Wọ́n lè bá mọ bó kálukú ṣe rí bẹ́ẹ̀ ló ṣe pọ̀ ló kálukú lẹ́yìn ó kálukú sí.
Àwọn tí bí kírun dì sí o.
Wọ́n láwọn tẹ́lẹ̀ yìí ń kírun dì í sìn.
Ìmáàmù tá a jẹ́ ń kírun dì sí o.
Wọ́n ní ìmáàmù táwọn jẹ àwọn ń kírun dì í sìn.
Gbogbo nǹkan Islam tó bá sì ṣe pàtàkì pàtàkì ó ní aráàlú pé o.
Wọ́n ní gbogbo nǹkan Islam tó bá sì jẹ́ kókó onáà láràlú pè wọ́n sí.
Èrò wa pọ̀ ní mọ́sálásí rẹ̀.
Wọ́n lérò pọ̀ ní mọ́sálásí wọn débi pé.
Tó ìlànà orogún yìí rí tí ò dùn mọ́ wọn.
Wọ́n lọ ní àwọn orogún yìí rí tí ò dùn mọ́ wọn.
Wọ́n sáfẹ́ kún ti mọ́sálásí.
Wọ́n sáfẹ́ jẹ́ kí wọ́n ti mọ́sálásí náà ni.
Àwọn anílẹ̀ bá máa ọ̀nà tẹ́lẹ̀ gbé gbà.
Wọ́n ní àwọn oníṣẹ́ bá mú ọ̀nà tí wọ́n bá lè gbé gbà.
Tẹ́lẹ̀ bá tù wọ́n nú.
Tẹ́ẹ̀fì fẹ́ tẹ́ẹ̀fì pé ìjú kìíní ìjú kejì tẹ́ẹ̀fì tù wọ́n nínú.
Olúwa dẹ̀ ràn yín lọ́wọ́.
Ọlọ́run ó ràn wá lọ́wọ́ insha Allah.
Èmi tí mo ti mọ́sálásí o.
Bàbá wa kábíyèsí yọpá yọpẹ wọ́n bọ́ kókó lọ́wọ́ ara wọn láwọn kọ́ làwọn ti mọ́sálásí o.
Ẹ bàbá, ẹ ṣe súre jọ kìíní àná, ìrírí náà ní kẹ́ ẹ sú. Tá a bá ní ká dúró lórí ká lọ máa wo mọ́sáàsì, à ń fẹ̀mí ọ̀rọ̀ gùn nù, à ń sì ń bẹ̀rù nù. Yorùbá ní ẹ pàdíyànjì kó lè mọ̀ pé n tó ń ṣe ọ̀dà. Kí Ọlọ́run ló kù táwọn bẹ̀rù, kì í ṣe èèyàn mọ́. Kò sí ní tí a lè wá déwájú èèyàn mọ́. Ọ̀dọ̀ Ọlọ́run ni gbogbo tá à ń fẹ́, kí sì ń ṣe é fún wa. Tó a gbọ́dọ̀ fi ibi sọ́lọ́run káwá pé à ń bẹ̀rù èèyàn kan. Àdìsí ní látà àtìlẹ̀ màkàlùkì fi máa ṣìyà tìlẹ̀ káàlùkì. Bàbá kábíyèsí, ẹ̀mí yóò gùn. Tí ọba ṣe pé ẹ bá nípa nínú ọ̀rọ̀ yìí ni, tàbí tájí ọ̀rọ̀ bá símọ́ yín lórí ni, onílẹ̀ ìbá mẹ́ntí ẹ̀ ń pè lọ́lọ́run ẹ dá mi mọ̀ bí gan.
Ẹni tí wọ́n pè lọ́lọ́run.
Mo ló tilẹ̀ bá mọ ẹni tí ẹ ń pè lọ́lọ́run lọ́mọ ẹrú ẹ̀ nínú kẹ́ ẹni wọ́n lé jáde láàfin yín àbí kí wọ́n mú mi wọ́n lọ tì mọ́lé. Nǹkan ọba ṣẹlẹ̀ nínú méjèèjì. Ṣùgbọ́n ìta bá lọ́dọ̀ yín tù wá nínú gan, ó tù wá nínú, kódà ó yí ń tà ń gbé bọ̀ padà. Kí ni wọ́n ń sọ fàáfàá ìgbésẹ̀ rí pé Ọlọ́run gbọ́n tó ní ń já àkúnfàásì kóńbì náà báyìí bàtà báyìí àná. Àtúnṣe bú káwọn máa ń bíjà àálà tí fàtúnṣìbí hú àlàmà fàlùtùm. Ìwé mímọ́ tẹ́ náà sì sọ pé wádìí ohun gbogbo dájú kó di èyí tí í ṣe òdodo mú. Ọlọ́run wọn pẹ̀lú wa lórí ìgbésẹ̀ tá a gbé yìí. A ṣètò bá a ṣe kírun lọ́la. Tí a bá ti kírun, wọ́n ó sì máa kí lọ bẹ́ẹ̀. Wọ́n máa kí lọ bẹ́ẹ̀ torí pé náà ló lè jáse yọrí tẹ́ náà. Àdúrà wa sọ́lọ́ ni pé ń tẹ́ jogún kẹ́rí mú délé. Táwọn àná bá bí ń léèrè pé bó ló fi mọ́sáàsì sí, kẹ́ni mo yan ìmáàmù bẹ́ẹ̀, wọ́n sì kírun bẹ́ẹ̀. Bó ló fi ṣọ́ọ̀ṣì sí, pásítọ̀ ń wá bẹ́ẹ̀, wọ́n sì ń ṣèṣì bẹ́ẹ̀. Bó ló fọ̀kọ́ òkú náà sí, à ń ṣe é. Tọ́ dáa ní kẹ́rí mú délé torí gbogbo ọ̀rọ̀ àdá lọ bá.
Látọdún wo?
Ok.
Láti bàbá ti joyè lẹ́yìn ọdún 2, wọ́n ti pa gbogbo nǹkan tó jẹ mọ́ bí ọ̀rọ̀ ẹ̀bà àbí ẹ̀sọ́ọ̀tì àbí ẹ̀sẹ̀, wọ́n ti pa gbogbo ẹ̀ tì.
Bàbá, ṣé pé ẹ bọ̀n wọn ọ̀bọ̀n kankan lẹ̀ látọdún mélòó?
Láti bí ogún
Ó ti kú pé mùsùlùmí àti Kò sí kẹta.
Christian.
Ọba bí irú yín, Ọlọ́run jẹ́ ọ̀pọ̀ lọ́sùn o. Ẹ sàmí ni. Ọba bí irú yín, Ọlọ́run jẹ́ ọ̀pọ̀ lọ́sùn o. Ẹ sì padà dẹ́bọ rẹ. Ààyè tẹ́ ṣe ìdáàbọ̀ kódò tó fún yín lókun lọ́dọ̀ wa, ó tún fi kún okùn yín lọ́dọ̀ wa, torí pé ntẹ́lómi ọ̀jẹ̀ kò tí ó ronú pé òun ọ̀pá òun ṣe tọ́ga. Ọlọ́run bá wà pẹ̀lú yín. So ká tó di pa máa rándọ̀ táwọn ṣèkó wa ẹ bá ní.
Ẹ jọ̀ọ́, ó kú gbólóhùn kan tó sọ.
Bàbá kábíyèsí ló kú gbólóhùn kan táwọn fẹ́ fi kún un.
Èmi àti àwọn ọlọ́pàá ti parí ọ̀rọ̀ lálẹ́ àná.
Wọ́n láwọn àti gbogbo ọlọ́pàá ti parí ọ̀rọ̀ látàlẹ́ àná.
Wọ́n sì ní àwọn òde ọ̀dọ̀ ọ̀gá àwọn.
Wọ́n sì láwọn dọ́dọ̀ ọ̀gá wọn.
Wọ́n ti kàn sí wọn lálẹ́ àná.
Wọ́n ní lálẹ́ àná náà ti kàn sí wọn.
Kọ̀mándà mi kàn.
Kọ̀mándà kèmí.
Kọmíṣánná lóṣogbo.
Kọmíṣánná lọ́sọ̀gbọ̀.
Títí tó dé Àbújá.
Títí tó fi dé Àbújá.
Wọ́n kó ara wọn lọ, wọ́n ní bàbá rẹ̀ wọ́n náà wà lọ́dọ̀ kọmíṣánná lóṣogbo lónìí.
Wọ́n ní ó kó ara wọn lọ, wọ́n ní bàbá náà wà lọ́dọ̀ kọmíṣánná lọ́sọ̀gbọ̀ lónìí.
Ó rí ibi tá a fọ̀rọ̀ sí.
Wọ́n ló níbi táwọn fọ̀rọ̀ sí.
Wọn tí ì lè sọ bákan.
Wọ́n ní wò tí ì sọ bákan.
Wọ́n fẹ́ kó náà wà fún wa.
Ọ̀dọ́ wọ́n fẹ́ jẹ́ káwọn náà wá fáwọn náà lábẹ́. Wọ́n ní sọ̀rọ̀ àwọn yé yín.
Ìwé náà ni wọ́n ń dúró dè. Ìwé bàbá ìmáàmù Òṣogbo ni wọ́n ń dúró dè, àbí?
Bẹ́ẹ̀ bàbá jẹ́ káwọn wọ yẹn.
Ìwé yẹn ni wọ́n ń dúró dè.
Àbọ̀wọ̀
Kábíyèsí àbá ọlọ́run bá ní fún láyà báyìí. Ìlú yìí, Ọlọ́run ní jó tú. Gẹ́gẹ́ bí àwọn ṣèkì wa tán sọ̀rọ̀ lórí àlàáfíà náà ni ẹnìkọ̀ọ̀kan dúró lé lórí. Ó sì jẹ́ nǹkan tó bá gbogbo mùsùlùmí àgbáyé nínú pé mọ́sálásí tìlú tó wáyé pé ti ìjọ kan àbánitọ̀ àmọ́ ṣàdúrà kọ́lọ́hún gbọ́n, ṣùgbọ́n tí gbogbo ìlú, nǹkan tìjú ni fún gbogbo àwa tá a wà láyé lónìí báyìí tí wọ́n ti mọ́sálásí ìlú. So a ti lọ sọ́dọ̀ kọsọ́ọ̀ pólísì lóṣogbo, ibẹ̀ là ń gbà débi báyìí. So ní tí kọsọ́ọ̀ pólísì náà sọ ni pé ìwé tí wọ́n yan, ẹni tí wọ́n yàn wá, tí àwọn ìmáàmù bá ti kọ̀wé ń jáde, táwọn bá ti rí a lọ kírun wa, kò sí wàhálà. Àwọn ọlọ́pàá náà sì wà mẹ́ tí wọ́n pèsè ààbò fún ẹni tó bá fẹ́ gbọ́wọ́kọ́wọ́, torí pé iṣẹ́ ti tàwọn ni pé káwọn ò pèsè ààbò fún ìlú kó mọ̀ sí wàhálà. So àwa kò sí nǹkan tó kàn wá nínú interest pé ẹni tó fẹ́ jẹ lèmọ́mù lápá kìíní tàbí lápá kejì. Àwa ó máa bẹ lọ́hùn fún wa, á sì máa pẹ̀tù sí ẹ pé ẹran tí ń tẹ́ ẹ ka o, torí wípé ní ikú òdọ́jọ́, àrùn òdòṣù, Ọlọ́run mọ́kànjú pa wá báyìí o. Tẹ́ ẹ bá ń bá a lọ báyìí, ẹ lè mọ́ rí nǹkan gidi mú délé o. Ṣùgbọ́n mọ́sálásí tí ó fi wá di pé àwọn èèyàn ní ìsìnlẹ̀ ń sọ ní ìsìn pé Ọlọ́run ti pẹ́ bọ̀rẹ́ ní ìsìn tí lọ bí 30 ọdún, táwọn èèyàn fi wá ní àwọn ńgbà tá à rí mọ́sálásí dé, ẹja padà bí a ti ń bọ̀. Èèyàn ò ní ìdí tí ó fà á tí àwa fi dìde. Bàbá, Ọlọ́run kò ní dààmú yín o. Ọlọ́run fàyè náà fi yín láyà bàbá.
Lẹ́tà ni wọ́n ń retí.
So lẹ́tà yẹn tí ó bá ti dé, kódà àwọn ọlọ́pàá gbọ́ wà sọ fún yín pé bàbá, lẹ́tà wọn ti dé. Ọ̀gá ọlọ́pàá lóṣogbo yìí ti gbọ́, ẹni tó jẹ́ ọlọ́pàá ń bì náà yóò ti ní kọ́pì tí ó wà á ìsọ̀rọ̀. Àwa náà kì í ṣe pé a wá láti ṣe nǹkan tó tako àṣẹ tí ń bẹ ńlẹ̀ẹ́lẹ̀. Kì í ṣe ká fẹ́ tako àṣẹ ilé ẹjọ́. Ọ̀rọ̀ ilé ẹjọ́ ní pé ní ìmáàmù kínní àtẹnìkejì kí wọ́n mọ̀ pera wọn ní ìmáàmù lórí ìlú tí tọrọ tí adájọ́ fi sọ wípé nítọ̀ nígbà tí mo wo ọ̀rọ̀ tó wà ńlẹ̀ o, tí ó wà ní tó bójú mu ní wípé ní lágbájá báyìí ni lèmọ́mù tó tọ́ fún ìlú nìsa. Ṣùgbọ́n ṣáájú àsìkò yẹn, ìrun tó jẹ́ mọ́sálásí jẹ́ pé ní kò sẹ́ni tó pe mọ́sálásí lẹ́jọ́. So kò àwa èèyàn kí wọ́n lé tàwa nílé kírun bẹ̀ n tó fà á tá a ṣe ní pé tọ̀ ká ṣe àwọn mùsùlùmí lákin kírun ó máa lọ. Ọlọ́run tó lè wo, Ọlọ́run ó sì lóyún sábàbí tí gbogbo ẹ̀ náà fi padà yanjú. Ó jẹ́ bó ti jẹ́ àbá.
Ẹ̀sìn rẹ̀ kábọ̀.
Kábíyèsí o.
Ọ̀pẹ̀lẹ́ o.
Kábíyèsí o. Èmi ni èmi.
Kì í ṣe mí ló jẹ́ mi ṣe tèmi ṣe. Gbogbo àwọn tó kọ́ mọ́sálásí, kì í ṣe mí ló jẹ́ kí n ṣe tí mo ṣe kábíyèsí tí mo fi pariwo ọ̀rọ̀ yẹn síta. Àwọn tó kọ́ mọ́sálásí, ọ̀pọ̀lọpọ̀ wọn ti kọjá lọ sálùkìyámà. Òkúta wọn ti lọ rú láti ìbà ní a fi kọ́ mọ́sálásí yìí.
Mo wà lára àwọn tó kọ́ bẹ̀rẹ̀ òkúta. Mo kéré.
Ẹ̀yin náà ru òkúta. Gbogbo wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn ti kọjá lọ. Wọ́n dẹ̀ ní mọ́sálásí, ẹni bá kọ́ tó bá ru òkúta ọ̀kan bẹ́ẹ̀, tó bá kú, yóò máa lọ jèrè ẹ̀ nínú sàárè. Wọn kì í jẹ̀bà níbẹ̀, wọ́n sì mú mi bẹ́ẹ̀. Iṣẹ́ ládàtà ẹ̀ bá ṣe láyé lè yóò máa jàǹfààní ẹ̀ nínú sàárè. Nítorí àǹfààní àwọn tó kù lèmi dìde fún o. Mi wá Òṣogbo nígbà Àbújá ni mi wá láti bẹ̀ wá kírun bí báyìí. Mo kírun bẹ́ẹ̀ nísìnyí kan kékeré mo wà tí mo ti kírun bẹ́ẹ̀ kẹ́hìn. Nítorí àǹfààní yẹn ládà yẹn, ẹ̀yin náà máa jẹ ládà yẹn nítorí lẹ́gbẹ̀ẹ́ ronú òkúta náà nísẹ̀. Mọ́sáàsì ṣe náà máa ń tì ní o tó jẹ́ mi ó dìde nìyẹn nítorí èmi ò rí rí. Ẹ má bínú, kì í ṣe bí àrífín pé mo pariwo òlú síta, mo pariwo wọn ní o. Ẹ má bínú àbá.
Òfin tó dùn mí bẹ̀ ní a bá sí inú mi dùn, àdúrà mi.
Kò dáná tó mo gbọ́ oríṣiríṣi ní gbọ́n wọn lẹ́nu kábíyèsí ní ìgbọ́ débi mo ní kí ni mo
Àwọn kan ti ìpasẹ̀ yìí tí wọ́n ń wíwí kúwí káàkiri, tí wọ́n sọ sọ lẹ́nu wọn, ìpasẹ̀ nǹkan yìí làwọn kan fi sọ tí wọ́n sọ káàkiri, ẹnu wọn wọ́n ń gbẹ́ lọ́hùn.
Wọ́n gbẹ táwọn bàbá sọ̀rọ̀, ta ló dọ́dọ̀ bàbá?
Sáwọn tí wọ́n ń wí wọ̀nyí tí wọ́n dé bí sẹ́ wá ṣèwádìí tí wọ́n fi sọ tẹ́ ń sọ káàkiri.
Àwọn tẹ́lẹ̀ sọ̀rọ̀ Tí bàbá tẹ́lẹ̀ ẹgbẹ́ yẹn wá báyìí, bàtà bàbá bá rojọ́ bẹ́ẹ̀ kálejò tó wá.
Ilẹ̀ ń sọ yìí, ṣébi táwọn ìfúnra ń tọ́ka sí ilẹ̀ ń sọ yìí pé ká wádìí nǹkan dáadáa, ǹjẹ́ àwọn wádìí ni?
À ń lu Ọlọ́run.
Àwọn àna Ọlọ́run.
Nínú mẹ́rin sí i.
Ẹgbẹ́ ajẹ́ wá yìí.
Ọ̀tún àti jagun ẹ fi
Ẹ jẹ́ kí
Ẹgbẹ́ àbá wa sọ̀rọ̀ àwọn alágbàjì.
Káyọ̀ lọ́mọ àti lọ́wọ́ fi mú.
Akí bàbá wa ọba ìlú Ìnísà, Ọlọ́run jẹ́ ká rí i pẹ́.
Ọlọ́jà rí pẹ́.
Kí ẹ̀mí yóò gùn sí i.
Kẹ́mi yóò kù sí Pẹ̀lú àlàáfíà.
Pẹ̀lú àlàáfíà. Èyí tí ó ṣẹlẹ̀ yìí, Ọlọ́run fi tó kọ yín ṣe ni.
Èyí tó ṣẹlẹ̀, Ọlọ́run fi tó kọ yín ṣe ni.
Bẹ́ẹ̀ sì fi lábọ̀ náà ni.
Tẹ̀sí fi lábọ̀ náà ni.
Tí ó bá rí báyìí tó fi di pé ẹ bá kẹ́rù sọ́kọ̀ lẹ́yìn mímọ́ àlàáfíà tẹ́ ẹ fi lọ, tẹ́ ẹ filẹ̀ báyìí.
Tẹ́ ẹ filẹ̀ báyìí.
Ẹni tí ó tún ṣe yóò múra.
Ẹni tí ó tún ṣe yóò múra.
Torí orí yín, orí ńlá ńlá ni.
Orí ńláńlá lórí yín.
Ẹ̀yin náà ni wọ́n máa sọ̀rọ̀ sí.
Ẹ̀yin ni wọ́n máa sọ̀rọ̀ sí.
Tọ́lọ́run bá ti sọ sí yín.
Tọ́lọ́run bá ti sọ sí yín.
Ó ti parí.
Ó ti parí.
Bàbá wa àgbà, Ọlọ́run lọ́mọ Ọlọ́run jẹ́ mi yóò gùn.
Ọlọ́run jẹ́ kẹ́mi yóò gùn.
Àti gbogbo àwọn afá wa lápapọ̀.
Àdúrà àwọn àfáà wa lápapọ̀.
Bàbá wa àgbà kejì.
Bàbá àgbà kejì náà.
Ọlọ́run jẹ́ àrí Bàbá wa Ògolúwa.
Ọlọ́run jẹ́ àrí pẹ́. Bàbá Ògolúwa. Ọlọ́run jẹ́ àrí pẹ́.
Àwọn bàbá wa àgbà.
Àwọn bàbá àgbà. Ọlọ́run jẹ́ kẹ́mi yóò gùn.
Gbogbo ìtẹ̀ àlùwà àìsí.
Gbogbo ìṣáàdùn àìsí.
Nílẹ̀ Yorùbá.
Nílẹ̀ Yorùbá.
Táwa náà ń jẹ́ kan nínú wọn.
Táwa náà jẹ́ kan nínú wọn.
Ọlọ́run jẹ́ ká rí Làákàyè, làákàyè náà ń pè léèyàn.
Ọlọ́run jẹ́ ká rí pẹ́. Làákàyè òun ni wọ́n ń pè léèyàn.
Tí o bá sí làákàyè lára yẹn, ẹranko ni.
Tí ó bá ti sí làákàyè mọ́ lára èèyàn, ẹranko ni.
Bó ṣe le tó yìí.
Bó ṣe le tó yìí.
Náà la sẹ́rọ̀ yìí.
Náà la sẹ́rọ̀ yìí.
Kì í ṣe pé kéèyàn máa fa aṣọ èèyàn ya náà ń pè ní pé èèyàn fẹ́ ṣe dá wà.
Kì í ṣe pé kéèyàn máa fa aṣọ èèyàn ya kọ́ ni wọ́n ń pè ní pé èèyàn fẹ́ ṣe dá wà.
Ibi táṣọ ẹ̀sìn bá ti ya, ká lọ bá rán.
Ibi táṣọ ẹ̀sìn bá ti ya, ká lọ bá rán.
Nítawọn babaláwa ń ṣe náà nù.
Nítawọn babaláwa ṣe náà nìyẹn.
Kò dẹ̀ sọ́mọ ibi téèyàn ò lè jẹ́ tó bá ti kọ̀ọ̀rọ̀ ẹ̀sìn.
Tó bá ti kọ̀ọ̀rọ̀ ẹ̀sìn, kò sọ́mọ ibi tó lè jẹ́.
Akọ́rọ̀ ẹ̀sìn ni.
Tó bá ti kọ̀ọ̀rọ̀ ẹ̀sìn ni.
Ti Islam wà yìí.
Tó jẹ́ ti Islam wà yìí.
Wọn ò bí wa nílùú ìlú òótọ́.
Wọn ò bí wa nílùú ìlú òótọ́.
Àmọ́ a máa dọmọ bí nítorí ọ̀rọ̀ ẹ̀sìn.
A máa di ọmọ bí nítorí ọ̀rọ̀ ẹ̀sìn.
Ànábì ó sọ ọmọ Mọ̀dínà.
Ànábì sọ ọmọ Mọ̀dínà.
Ẹ̀sìn ló sọ ọmọ Mọ̀dínà.
Ẹ̀sìn ló sọ Ànábì dọmọ Mọ̀dínà.
Ọmọ Mẹ́kà ni.
Ọmọ Mẹ́kà ni.
Ọmọ Ìlọrin ni wá lóòótọ́.
Ọmọ Ìlọrin ni wá lóòótọ́.
Ṣùgbọ́n ẹ̀sìn, gbogbo bí wọ́n bá ti ń sọ pé ẹ̀sìn o.
Gbogbo bí wọ́n bá ti ń dàpọ̀ ẹ̀sìn o.
Ọmọ ibẹ̀ ni wá.
Ọmọ ibẹ̀ ni wá.
Tó bá yẹ pé n tá à ń ṣe náà ń ṣe o.
Tó bá jẹ́ pé n tá à ń ṣe ni wọ́n ń ṣe.
Àjọ máa lọ ni.
Àjọ máa lọ ni.
Innamal mu'minuna ikhwatun.
Innamal akramakum.
Bàbá wa kábíyèsí.
Bàbá kábíyèsí.
Èmi ó béèrè ẹ̀mí gígùn fún yín.
Á bẹ̀rẹ̀ Ọlọ́run ẹ̀mí gígùn fún yín.
Àlàáfíà ara.
Àti àlàáfíà ara.
Òkú ọ̀tá ọlọ́mọdé ó bá yín.
Òkú ọ̀tá ọlọ́mọdé ó bá yín o.
Òkú aburú.
Òkú aburú.
Ọlọ́mọdé ó bá yín.
Mọ́jọ́ ó bá yín.
Mọ́jọ́ ó bá àwọn ọmọ yín.
Mọ́jọ́ kó bá àwọn ọmọ yín.
Àwọn bàbá ńlá yín tẹ́ ẹ gbapò fún.
Àwọn bàbá ńlá yín tẹ́ ẹ gbapò fún.
Kò bàjẹ́ lójú wọn.
Kò bàjẹ́ lójú wọn.
Kò sì bàjẹ́ lẹ́yìn wọn.
Kò sì bàjẹ́ lẹ́yìn wọn.
Kò ní bàjẹ́ lójú tiyín Ẹ wà pẹ́ láyé.
Kò ní bàjẹ́ lójú tiyín náà. Ẹ wà pẹ́ láyé.
Kò sì ní bàjẹ́ lẹ́yìn Gbogbo àwọn olóyè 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 olóyè.
Kò ní bàjẹ́ lẹ́yìn tiyín náà. Àwọn olóyè olóyè olóyè.
Ẹ ní wá wọn tì.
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 Yóò jẹ́ mi kálukú wá ogun.
Yóò jẹ́ kẹ́mi kálukú wá ogun.
Báwọn àfáà ṣe sọ sí.
Báwọn àfáà ṣe sọ sí.
Òun ló dáa jù.
Òun ló dáa jù.
Kódà lójú ogun.
Lójú ogun.
Táwọn bá ń jagun lọ́wọ́.
Táwọn bá ń jagun lọ́wọ́.
Ṣẹ̀rí àgbà wa láyè pé káwọn kan máa kírun lọ, káwọn kan máa jagun lọ.
Káwọn kan máa jagun lọ, káwọn kan máa kírun lọ.
Wọ́n yé pa ìrun tì fún nǹkan kan.
Wọ́n yé pa ìrun tì fún nǹkan kan.
In the last gate pé téèyàn bá tí ó kù ṣẹ́jú kan báyìí tí ó fi kú.
Téèyàn fi kú.
Tásìkò òun bá tó wọ́n ní kó kí.
Wọ́n tún ní kó kí.
Wọn ò yànda fún yàn.
Wọn ò yọ̀ǹda fún yàn.
Irú eléyìí kì í ṣe bàríà.
Irú eléyìí Kìí ṣe bàríà.
Ní máa ń ṣẹlẹ̀ káàkiri.
Ní máa ń ṣẹlẹ̀ káàkiri.
Wọ́n máa ń fọgbọ́n tò náà ni.
Ọgbọ́n ni wọ́n fi máa ń tò.
Ibi tó wá sì di pé àgbàlagbà bá ti wà báyìí, kì í dàrú.
Ibi tó bá ti pàgbà àgbà bá ti wà báyìí, Kì í dàrú.
Ẹni tó bá tẹ̀lé ọ̀rọ̀ àgbà, Ọlọ́run ní mú yín bàbá.
Ìfẹ́ tó bá tẹ̀lé ọ̀rọ̀ àgbà, Ọlọ́run ní mú yín o.
Yóò jẹ́ mi ní ogun.
Yóò jẹ́ mi yóò gùn.
Gbogbo àwọn àbáwá lóṣogbo, lọ́sùn yà yín, tí wọ́n bí gbogbo wa yìí, Ọlọ́run jẹ́ àárí wọn Ọlọ́run jẹ́ mi ní ogun.
Lójú àwọn bàbá lọ́sọ̀gbọ̀, lọ́sùn yà yín, lọ́bí gbogbo wa yìí, Ọlọ́run jẹ́ ká rí wọn pẹ́. Jẹ́ kẹ́mi yóò gùn.
Gbogbo olú ayé ní ṣàdúrà fún yín.
Gbogbo ìlú ayé ní ṣàdúrà fún yín.
Pẹ̀lú pé torí pé gbogbo ara ti rí pé ẹ̀yin kọ́lẹ̀ tí mọ́sálásí.
Gbogbo ara sí gbẹ̀yìn kọ́lẹ̀ tí mọ́ṣáláṣí.
Wàláì.
Wàláhì.
Ẹ lọ́wọ́ ń bẹ̀.
Ẹ lọ́wọ́ ń bẹ̀.
Kó lè bá a dalẹ̀ yín wà fún.
Kó lè bá àdálẹ́ wà fún.
Gbogbo ara sì rí.
Gbogbo ara sì rí.
Fi sabilillah.
Fi sabilillah.
Bọ́rọ̀ bá wa ń lọ tí bá wa ń bọ̀.
Tó bá ń lọ tí ń bọ̀.
Ẹ má wo bí ọ̀rọ̀ tí ò bá ẹ̀yin náà ní àtàn tí káwọn kó máa da Ilẹ̀ sí ẹ̀ ní àwọn tí ẹ fẹ́ gbọ́rọ̀ èèyàn dandan.
Tí kálukú máa dalẹ̀ sí. Àbẹ́ gbọ́wọ́ èèyàn Ẹja kírun.
Tiwa ni pé ẹja kírun. Ẹni tó bá sì padà fi síbẹ̀ fún wa á tẹ̀lé.
Á tẹ̀lé.
Àwọn ò lẹ́nìkan tá a bá kọ́lá yìí lẹ́nìkan mọ̀ ní.
Àdẹ́nu kankan mọ̀ ń bí.
Wàláhi summa billahi alladhi la ilaha illa huwa ìmẹ́ni kankan.
Àbẹ́ni kankan.
Ọlọ́run àtẹ̀sìn ni mo mọ̀.
Ọlọ́run àtẹ̀sílámọ̀.
Èyí tó sì wáyé tí gbogbo ayé fi mọ̀ yìí báwa ṣe máa ń ṣe nu.
Bá a ṣe máa ń ṣe tiwa nìyẹn.
Ohun gbogbo ayé ní tá bá ti sọ nísìnyí, gbogbo èèyàn ní 5 million ti rí.
Yóò ti rí.
Àwọn èèyàn wà ọ̀gá ẹ ṣe kí ló tẹ̀ ń ṣe báyìí.
Tẹ́ ń ṣe báyìí.
Wọ́n wàá tún ṣe.
Wọ́n wàá tún ṣe.
Gbogbo tọ́lọ́run fi ṣe yín lóore.
Gbogbo tó lù àmì fi ṣe yín lóore.
Kò ní fi pa yín lẹ́kún.
Kò ní fi pa yín lẹ́kún.
Ọlọ́run ní fi pa yín lẹ́kún.
Ọlọ́run ní fi pa yín lẹ́kún.
Lójú yín náà ni gbogbo ó fi tó dáadáa.
Lójú náà ló fi tó dáadáa.
Lójú ẹ̀mí yín.
Lójú ẹ̀mí yín.
Bá yín bẹ lọ́hùn bẹ́ẹ̀.
Abá yín bẹ lọ́n bẹ́ẹ̀.
Kẹ́ ẹ wà láyé.